Dọmọ ayọ̀ o, eré o náà ní fọmọ ayò ṣe.
Ọmọ ayò gòdì, ọmọ àgbálùmọ̀ ni ń pọn òun lè jẹun lónìí.
Èmi ẹ táyọ̀ káàárẹ̀.
Tẹ́mi bá wo ohun tí ń bẹ lójú ọpọ́n ní àyìn, ọ̀rẹ́ wa alóńgẹ́ pa ó nípakúpa ni.
Alóńgẹ lẹ́yìn ń pa kò ní lè jẹun alẹ́ sùn.
Èmi fà mí fà mí.
Ìwọ gẹ́gẹ́ tó ọjọ́ kẹ tó bá jókòó ń di ayò ń mú ọ̀dọ́ fà.
Alóńgẹ́ mẹ́ta ló wọ̀ ọ́ padà lóhùn mọ́. Ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́. Ṣé tí n bá bọ́ bèmí nìkan ló rò pé mo fẹ́ bọ́ ọta? Èmi àtàwọn ọgbà arúmọlẹ̀ 200 of irúmọlẹ̀.
Tí ọba bọ́ síbí.
Ọ̀tá ń jọ ọ̀tá wá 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 ẹ̀yin ọ̀rẹ́ mi eléré ẹgbẹ́ mi lọ. Wá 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 ní àyìn, àwọn eléré wa rè, àwọn ọmọ tí wọ́n ń ṣeré níbi ìgà ìgà, àwọn rè tí wọ́n ń ṣeré níbi ìgà tí wọ́n ń yẹra wọn bọ̀n.
Mo jẹ́ méjì papọ̀.
Àpàdọ́bà kọ́ àpàdéjòyè.
Bóò ni ọ̀rẹ́ mi eléré, kí ló dé? Ẹ ti di gbádàgbọ̀n kí ló yẹ.
Lọ́yàánu bàbá oníbodè Apòmù, ẹni tá a kó nífá tá a gbà lóbìnrin.
Ọ̀pẹ̀lẹ̀ tí ìbá fi wá ajá tún gbé, ó ṣe káì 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 káì, ajá kó kànga, ó tún wá ní kó ń wá àkàbà kó ń jù ú kànga kó ń lọ fi ńgbà tí ó débi tí ó ti gbá kàbà, àkàbà ti múná. Ó ní wọn fẹ́ mi lu ìmọ̀ ìlọ yá. Ẹ yọ̀dà ẹ ní ṣìṣe, ẹ ní dààmú. Ẹ ó yẹ ẹ mú nǹkan, ẹ mú nǹkan. Kí ló dé? Ṣe fẹ́ sọ pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń ṣeré yìí tẹ̀ máa fẹ́jú hò fẹ́jú hò, ẹ mú un tọ́jọ́ mọ́rú eléyìí?
Lóòótọ́ ni gbogbo alámọ̀ kojú bọ̀rọ̀ sí gbọmọ lọ́wọ́ èkó, àmẹ́ni bá fẹ́ mu.
Orí wí o.
Tipátipá kọ́.
Ọ̀rọ̀ sọ. Orí wí, orí wí.
Ẹ̀yin ọ̀dà ẹ̀yin ẹ̀ ní ṣìṣe ẹ̀ṣọ́ ó ti wá yá náà nù báyìí.
A ti parí iṣẹ́ tá a wá ṣe nílùú ìlú yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àti wípé tewúrẹ́ bá jẹ lọ á padà wálé tó tó ṣe bí òwe sa o.
Òwe lọ́ọ̀pá ọ̀ ní pààyàn.
Ṣùgbọ́n ẹ̀yin olórí orí ìtàgé, agbádùn yín nínú àbá wa yìí. Ẹlẹ́mu ń gbádùn yín, olókùrọ̀ ń gbádùn yín, oníburúkutu ń gbádùn yín, ẹlẹ́nàgbọ̀n ń gbádùn wọn. Àwa tá à ń tayò yìí gan-an, à ń gbádùn wọn.
Àkàwá gbádùn wọn.
Bí a bá ti wọ̀lú adékọ́mọ̀lọ́ ni wọ́n, inú gbogbo òlú máa dùn ní.
Inú wa dùn. Ìgbà wo lẹ́tọ̀ọ́ wá padà wá báyìí?
Bàbá, ọ̀rọ̀ ṣẹ́ wa kò mà rí bẹ́ẹ̀ yẹn. Bẹ́yẹ bá ṣe lọ la ṣe ń sọ̀kù ẹ̀. Tí sórí wa bá tún jẹ mọ́nú ìlú yìí, á tún tè ẹ́ tún tèrè wa ní kíákíá.
Ìyẹn ni pé bí iṣẹ́ yìí bá jẹ mọ́ Kánò ẹ̀mí Kaduna ọ̀sẹ̀ ẹ̀ ń lọ síbẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Onírì òsílẹ̀ òrí ikú ni wà lẹ́sẹ̀ yìí.
Bàbá, irọ́ o. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkú o.
Ẹ wà ní rárìnrà gologini la di ẹ mọ tó kó ẹ mọ bọ ẹ mọ lọrí ẹ mọ bọ rí.
Ẹ wo, àwa gbádùn yín o, àfẹ́kẹ́ ẹ lọ. Gbogbo ìgbà lẹ́ẹ̀bà tó padà wá, wọn ò ní bẹ́ẹ̀ ní kankan sàwátì inú gbogbo wa.
Àmín o, àṣẹ.
Ẹ má bínú o, ẹ̀yin èèyàn mi, gbogbo yín pátápátá náà mo fẹ́ràn. Àmọ́ ọkùnrin mo fẹ́ràn rẹ̀ pọ̀. Àwé dákun ọ̀ fún mi ní nọ́mbà rẹ̀. Ṣé bó ń lo fóònù? Mo fẹ́ kọ́ ọ fún mi kí n mọ̀ pé ọ sórí ọ̀sẹ̀rẹ̀ kan. Ó ṣe Ṣàngó mi kan, ó lóun Ṣàngó olùkọ́ tó ọmọ ní bàbá mi lọ kì í. Dákun fún mi nọ́mbà rẹ̀. Kí n mọ̀ pé Kẹ́mi náà kí wọ́n lè mọ̀ pé mo ní ọ̀rẹ́ tí ń ṣeré. Ìmọ̀ ẹ̀ máa sọ pé ọ̀rẹ́ mi kan ń bẹ nù tẹlifíṣàn o, mo lọ́rẹ̀ẹ́ tí ń bẹ nù tẹlifíṣàn o.
Ẹ bàbá, ẹ̀yin ẹ fún mi nọ́mbà tí màá lè fi flash yín.
Ẹ èmi ò ìsórí 80 ni wọ́n fún mi.
Òun náà ni.
Bàbá, èmi náà ń lo fóònù.
Irú mi ìfẹ́ tọ̀dọ̀ tiẹ̀ òun ni. 080323475 6 2.
Kí ni kí n fi save ẹ̀ sà?
Wàá wá kọ Àkànjí oògùn ọ̀jẹ̀ ń gbádùn bàbá làwánì.
Ó ti kù lọ́ máa kọ ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
Kò ní gbà. Ok, kọ oògùn ọ̀jẹ̀ ń gbádùn nìkan. Oògùn ọ̀jẹ̀ ń gbádùn èmi nu àpọ̀jù oògùn. Oògùn máa ń dà mí láàmú. Ìgbà míì oògùn ó sọ fún mi pé òun fẹ́ sunú ilé tèmi ọlọ́sùn. Tó fún ọmọ ní bàbá yìí kò ta, bàbá yìí kò ta.
Mo jẹ́rìí.
Ẹ wà kéré nìyẹn sá o. Ẹ mo ti ń flash nọ́mbà yìí.
Ó ti wá, ó ti wá. Ṣé ìwọ ní 50?
Bẹ́ẹ̀ni, 50 ló parí ẹ̀.
Mo ti rí, mo ti rí. Ebi àràbà ni wọ́n máa ń pè ọ́.
Rárá, ṣe rí àràbà yẹn, stage name mi ni Ọlámídé gangan lórúkọ mi ń jẹ́.
Ẹ nítorí ó ti àràbà lèmi ọkọ sórí àràbà tó pé ara ń Bàbá tó bí ìyá mi àràbà ní jẹ́ ikú ológun. Ikú ológun àràbà.
Bàbá ìlọ́yà.
Ẹ lọ bẹ́ẹ̀ ẹ wá téèyàn bá làwọn àgbàlagbà eré pàṣẹ fàájì. Ẹ fún wa ní nǹkan ká gé fàájì ọmọ lọ. Táwọn àgbàlagbà ń lò ó.
Ẹ wò, ẹ má sọ pé kéré, ẹ fi ṣàdúrà fún wa ká má lórí ká má kọrin.
Ìkọ́ ìkọ́balá, ìkọ́ ìkejò, agbára ìtọ́lọ́run. Gbólógínní ládìyẹ máa tó pe ìmọ̀ bọ̀. Ẹ ní báwọn là lọ sí. Bẹ́ẹ̀ ni wọ́n pé ọtí lọ tí ẹjọ́ òbí lọ́bì ọ̀ràn ẹmúlẹ́mú ara rúdò ń tó. Adé fún ìwòrì ọ̀sẹ́ èyí tí òun ti kà mú ló lọ. Ọtí táwa náà mọ̀ àmú ló lọ ní ọ̀jẹ̀. Ẹ ní dààmú o. Ẹ yé ní fò báyìí kò forí sọgi ẹ délé yín láyọ̀.
Bàbá ìlọ́yà.
Ẹ bá kí ni àlábúlé yìí máa bẹ́ẹ̀ni ẹ bá kí ẹ sọ pé ẹ ti kí mi.
Ẹni èlò ní ẹ fún àwọn ọ̀dẹ̀fẹ̀ kó sápò wọn àní mẹ́ta àgbà ní.
Àpò márùn-ún ni.
Àpò márùn-ún ní àbẹ́yẹ ẹgbẹ̀rún 2.
Lápàdé ọgbẹ́rún owó.
Ìbídùn, kí ni gbogbo yìí ń ṣe ìbá ẹ kó sẹ́kún di gàrí kó ń wẹ̀ kún mu ìwọ ló yẹ kó máa bọ́ mi sọ̀rọ̀. Ebi tí ẹ mọ̀ bí ń tó báyìí lóru máa sọ mọ́kàn tí kì í lákì ọbí tó ẹ kó àmójúbà o, àfi bí mo débi kí mo bá ó ṣe ó kàn tiẹ̀ dà sọ rí irú kan báyìí yóò ń ṣẹlẹ̀ sí ọ, inú rẹ̀ jìn o, inú rẹ̀ dí.
Ẹ kúlé o.
Ilẹ̀ o, rọra o. Kí ló dé?
Tinú ni o, ó tún ti ṣe bóyá máa ṣe sínú ọlá ni o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run o. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Olú igbó tó ní máa ṣọdẹ nígbó.
Àyíkọ́ ọmọ sọkún wò sọtiri sọrí sọrí ọmọ ọlọ́mọ tí ó tún ti ń ké.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe olú odò tó fi ní máa wẹ̀ lódò? Kí á ní mo ṣe fọmọ aráyé tí wọ́n fi ń bà mí nú jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Kí ni mo ṣe? Kí ni mo ṣe ẹlẹ́dàá mi?
Màámi, lágbára Ọlọ́run ọba, ẹ ò ní rí bànújẹ́ lórí àwa méjèèjì. Nǹkan kan ni mo mọ̀ tó dá mi lójú o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ó yí Ọlọ́run, bó pẹ́ bóyá gbogbo àdópin lọ́jọ́ kan.
Lọ́jọ́ wo? Àní lọ́jọ́ wo sẹ́? Kí ló dé tí tèmi rí báyìí? Ṣé àmúwáyé ni? Àbí àyànmọ́? Ṣogun ìdílé rẹ o, àbí kádàrá?
Yé.
Tó máa ń sùn mí bọ̀. Ọ̀rọ̀ mi máa ń sùn mí bọ̀.
Sunkún.
Yé! Ẹ wọ́n mọ́ mi.
Hello. Hello, sir.
Mo ní kí n tẹ́ nọ́mbà tó fún mi wò bóyá yóò lọ ni. Oògùn ọ̀jẹ̀ ń gbádùn ní bọ́ sọ̀rọ̀, èmi oògùn ọ̀jẹ̀ ń gbádùn bàbá Làwánì.
Mo mọ̀ pé yín náà ni mo save nọ́mbà yín.
Ẹ ò ní sórí ibú yóò yẹ o, bí bá ti ń yẹyẹ lé yọmọ yìí ọ.
Bí bá ti ń rọ àdàbà lọ́rùn náà ni ọmọ ọ̀rọ̀ yìí ọ. Sọ̀rọ̀ ọmọ ikán bí ikán ti wà ń bó ti wù kó le tó yọ ọmọ lé ọ̀gá, bó ti wù kó le tó yọ gbàwọ̀, bó ti wù kó le tó láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ ọ̀rì tí ẹ̀ ṣe.
Àṣẹ.
Ẹ ọ̀rẹ́ mi, kí ló dé? Ọ̀hún rẹ tutù ọ̀pọ̀, ṣé ilé yín tutù bẹ́ẹ̀ ni?
Bàbá, ilé wa ò tutù o, ilé wa ò tutù rárá. Mo ní ìṣòro kékeré kan. Ẹ̀gbọ́n mi ló ń ṣàìsàn, kò dẹ̀ síbi tá àti ìgbé wọn dé, gbogbo ibi tá à ń gbé wọn lọ pátápátá, pàbó ló ń já sí.
Ọ̀rẹ́ mi eléré, ìṣòro ọ̀ọ́ni rí láyé rẹ. Sórí bí wọn bá ti dá ògùn dá gborógbì lẹ̀, ọmọ àwọ̀ afẹ́ jẹ, ọmọ àwọ̀ afẹ́ mu, ọmọ àwọ̀ àfìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀. Wọ́n dífá fún ikú níjọ́ tí ń jagun àrùn karùn. Ọba kò kú ọ̀kárùn kan mọ́ lọ mọ́dọ́mọ́ òbí bọ́ ó bọ̀rọ̀ bí ìsọ́yò mọ́dọ́mọ́ òbí bọ́. Sórí problem tó wí yẹn, there are two type of problem. Ẹ ṣé small problem ni àbí big problem?
Ẹ wo bàbá, mi ò ṣe iṣẹ́.
Èmi náà bọ ṣeré, èmi náà ò ṣeré eré tó ń ṣe, àníbò ló ti tó.
Bàbá, ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀ ó serious gan.
Serious problem? A jẹ́ pé problem pé mẹ́ta: serious problem, small problem and a big problem. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún ọ, ọjọ́ kan ní kí mojú náà ó ti mọ̀ mí náà nù. Tí màá sọ fún ọ rèé, ẹ ọ̀rẹ́ mi eléré, ẹ̀gbọ́n rẹ̀ ń àti wọ́ ṣé ẹ lè rí mi? Tẹ́ ẹ bá ti lè rí mi, èmi gbà pé lágbára àwọn ìyá mi ò fẹ́ gẹ́gẹ́ ní ìyá jídàgọ̀rọ̀ ara. Ọmọ yìí ọmọ mi, ọmọ yìí ọmọ mi ò ìwọ wá. Tí a bá ti wá, ọ gbà pé ọmọ èèyàn kan oògùn ọ̀jẹ̀ ń gbádùn níyẹ́.
Okay. Ẹ má sunkún, ẹ má sunkún, má ṣe ra mi léṣe sí i lọ́rùn.
Mi máa ti dákẹ́ ẹyẹ ẹ̀sìn kúrò.
Ikú ìfọmọ ìsílẹ̀.
Ògùn dá gborógbè, Ifá pé bá dá Ògùn dá gborógbè lẹ̀, ọmọ àwọ̀ afẹ́ jẹ, ọmọ àwọ̀ afẹ́ mu, ọmọ àwọ̀ agbọ̀rọ̀ bí ìsányò. Adífá fún ikú níjọ́ tí ń jagun àrùn karùn. Wọ́n làwọn ọ̀pá múlẹ́rú àwọ̀ alára, àwọn ọ̀pá ọgbọ̀n àwọ̀ òkè jèrò, àwọn ọ̀pá àwọn kan lóko àwọ̀ ẹ̀pà tòròmọ̀fẹ́. Ó gbé mo bọ́ lọ́wọ́ wọn o, mo bọ́ lọ́wọ́ wọn, bọ̀rọ̀ bí ìsányò, mo bọ́ lọ́wọ́ wọn. Ọ̀gá o, ọ̀gá, ọ̀rẹ́ mi eléré is too heavy. Jẹ́rìí ọ̀nà. Ẹ dákun àbọ̀. Ọ̀rẹ́ mi.
Kò lè má yìí lè tinú ọ̀la.
Ọ̀rẹ́ mi eléré.
Bàbá.
Ọ̀rẹ́ mi eléré.
Bàbá.
Ọ̀rẹ́ mi eléré.
Mo ń dá yín lóhùn.
Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta.
Etí rẹ̀ tó mélòó náà?
Méjì ni bàbá.
Kí ọmọ fi ṣe?
Ọ̀rọ̀ ni sà.
Ọ̀rọ̀ tó o bá gbọ́ lẹ́nu mi nísìnyí náà ò ní di ọ́ létí o. Sórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀, ikú ni kì í ṣàìsàn o. Ikú? Bẹ́ẹ̀ni, yes, it's dead. Dead, completely dead. So ìtọ́ bá jẹ́ pàìsàn ni, àbárí ìwò. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ó ti sapá kan jàmọ́, mo fẹ́ kọ́ ọ̀dẹ̀ yìí ń bẹ̀. Bẹ́ẹ̀yàn bá lóun fẹ́ yọ ẹ̀gbọ́n rẹ̀ kúrò ní ìṣòro tó wà ń. Ọjọ́ babaláwo bá ti pe ewúrẹ́ bọ́ fánú àgbàrá ẹ̀jẹ̀ lóbi òsùn. Yín tí mo fẹ́ kó o ṣe gẹ́gẹ́ bí ẹni tí mo fẹ́ràn jù tí n sì fẹ́ kí dààmú ọba, ó ní pé kó o jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Kí elétekéte má bàa fètè tiẹ̀ dàrin àjò ayé rẹ̀ rú o. Mo fẹ́ kó o dẹ̀yìn. Ọ̀rẹ́ mi eléré, kí ló dé ọ̀ fún mi lésì kankan?
Ọ̀rọ̀ tẹ́ bá mi sọ náà ni mo ronú ẹ̀ lọ.
Ṣé kò sí ọ̀nà àbáyọ míì ni?
Ọ̀nà àbáyọ wà, àmọ́ ibi ibẹ̀ pọ̀ ju ibẹ̀ lọ.
Ikú tó bá máa pa Tinúọlá kó kọ́kọ́ pa mí. Àrùn tó bá máa ṣe Tinúọlá kó kọ́kọ́ gbé mi dè. Ẹ máa làágùn jìnnà bàbá. Tí ẹ bá ju abẹ̀bẹ̀ mi sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Níwọ̀n ìgbà tẹ́ ti sọ pọ́nà àbáyọ wà, ètùtù tẹ́ bá máa ṣe kí ara Tinúọlá yá, ẹ tètè ṣe ní kíákíá. Máa gbé.
You are ready to do sacrifice?
Yes.
Dead sacrifice.
Bàbá máa gbé.
Dead? Bàbá yín ńkọ́?
Bàbá wọn ti kú tipẹ́.
Níbi tá a ti fura nù, ọwọ́ ayé ló wà lára ẹ̀.
Ọwọ́ ayé ni.
Ọkà pa bàbá ń jọ sí ọmọ dàgbà ń dẹ̀sà ejò. Ikú tó pa bàbá ò ní sáláì pọmọ. Bó ti wà yìí, ẹ wá lọ sí gbèrí òkun, ẹ lọ sí gbèrí ọ̀sà. Ohun tí mo sọ yìí ni wọ́n sọ fún yín. Fingerprint àwọn ayé ti wà lára ẹ̀, wọ́n tẹ̀ sí ẹ̀ báyìí. Wọ́n ti parí iṣẹ́ tí bàbá ń ti wọn. Wọ́n wá náwó, wọ́n mú ọmọ. Kì í sì ṣe pé wọ́n fẹ́ dúró sórí ti ẹnìkan o. Wọ́n fẹ́ kí ìdílé yẹn kákùnrin tán pátápátá ni. Torí bí wọ́n bá ti kúrò lórí tiẹ̀ náà, wọ́n tún fẹ́ bórí ẹlòmíì ni. Nǹkan kan tá a lè ṣe ní ètùtù ẹ̀bẹ̀. Á mú abẹ tí fi ibẹ̀ rí olú àtẹlẹsẹ̀ tí ibẹ̀ náà wò, á papọ̀, á wá ibẹ̀ wọn. Ẹ̀yìn bàbá ti bẹ̀ tán, ikú ọ̀hún rè. Ẹ̀yìn a sì ti jọ sọ̀rọ̀ àtọ̀rẹ́ mi lérè. Ó ní òun lè ṣe gbogbo ètùtù ọ̀hún.
Ọlámídé.
Máa gbé.
Ó ṣe ọkọ mi.
Tó bá ti ṣètùtù ọ̀hún, ara tiẹ̀ ti yá. Kò tún sọ́wọ́ mọ́ láyé, èmi mọ́ sọ bẹ́ẹ̀. Níjọba tún wá sọ́wọ́, ẹ pàjá fún mi wọ́n jẹ. Àmọ́ ọjọ́ mẹ́ta la fi ṣètùtù ọ̀hún o. Tá bá ti ṣàṣekágbá ńjọ́ kẹta, àrùn ti lọ bí ó ti wá.
Mo dúpẹ́, ẹ ṣé bàbá, ẹ lè dáhùn.
Ọ̀rẹ́ mi eléré, ẹ tí ì lọ, ó wòrà rẹ ó tó lọ.
Bàbá, ẹ jẹ́ kí yẹn dìjọ́ mi.
Next time. Àbí ìdàgbọ́ yẹ́yẹ́ bẹ̀rẹ̀ sí ìdàgbọ́. Yàtọ̀ ọ̀rẹ́ tó mẹ́sàn-án bẹ́ẹ̀ lọ́nà mẹ́sàn-án bẹ́ẹ̀ lọ́nà. Òfin dáadáa di àràbà wáyó. Òfin dáadáa di àràbà wáyó. Kúrọ́mídìí ọjọ́, kúrọ́mídìí ọjọ́, kúrọ́mídìí ọjọ́. Eku ayé o, èsì bọ̀rù o, eku ayé là á pawó, èsì bọ̀rù là á pọ̀sà. Adágúnmọ́nà tán èyí tí ń sọ ọmọ Ọ̀rúnmìlà. Ebi ní pamọ́nà tán yóò ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ́tí ogun rẹ̀ o, sàníyàn. Ìyá ń jẹ́ mọ́nà wọ́ ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ́tí ogun rẹ̀ o, sàníyàn. Ìyá ń jẹ́ òdùbúlẹ̀ fápẹ́pẹ́ jáhánu ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ́tí ogun rẹ̀ o, sàníyàn. Ẹ̀yin tẹ́ ẹ̀ láyé o, èyí mo ṣe èyí ẹgbàá ṣe náà mi o. Olúgbọ́n sọ̀rọ̀ ó kíje, Àrẹ̀sà náà sọ̀rọ̀ tiẹ̀ ó kíje. Gúnugún tí gbẹ́bọ̀ sálú ayé ẹgbòrò ìṣe lọ́ọ̀ mi. Èyí mo fọ̀ tún ṣe lónìí kó fi èyí mo fò ṣe lónìí kọ́dà. Tọ̀tún tòsì ò ní ṣẹbọ àrùmọ́dà o. Ìṣúná sì ń ná ẹ̀rọ àkókò ni wọ́n fi sà. Sọ̀kọ́ òní kọ́ wọn orógbó Ọbàtálá òní kọ́ wọn sẹ́sẹ́ egun. Mísímísì wọ́rọ̀ òní nínú mísímísì gbogbo àdùnkà àdùnkà ní mísímísì nù. Ọ̀rẹ́ mi eléré ǹdà ọ̀nà máa jẹ́ máa jẹ́ máa jẹ́ lórí àwọn ọ̀tá rẹ̀ nù. Ìyá mi abiyamọ, ẹ jèrè. Àṣekágbá náà la ṣe yìí, kò jù báyìí lọ. Oníre ti pàwíṣí, bẹ́ẹ̀ lónídòròmí náà ti pàwíṣẹ̀. Gbogbo ibi pátá ti rodò ó ti lọ rèé mú mi. Ijó tí ń bíjó fún yín báyìí, ayọ̀ sì ti ń báyọ̀. Àmọ́ ibi tó kù sí rèé o. Àwé yìí ò lè soríire mọ́. Pariwo bó ti wà yìí, àwọn èèyàn wọn sá fún un torí ẹran kórìíra ti wà lára rẹ̀. Níjọ́ òní mi bá sun mí ọjọ́ náà ní kọ́lẹ̀.
Ní tí ẹ̀gbọ́n rẹ̀ ń fún jẹun, ẹran kórìíra tá a fi gbọ̀nsẹ̀ díẹ̀ kínkínní sínú ẹ̀. Ẹ̀yìn bó ti wá wà ní ìsìn, ẹ̀yin ni kẹ́ ẹ má filẹ̀ nígbà kankan.
Eléyìí ò ti le jù báyìí. Eléyìí
Mo tèmi bá wo, mo kó tèmi bá wo.
Eléyìí le bàbá. Ìyókò dùn mí.
Ẹ sọ báyìí o.
Kẹ́ni tó ti lówó.
Ìmọ̀ bẹ́ẹ̀ o.
Tí gbogbo ayé mọ̀ kó lówó. Kó do níṣẹ́ kó do lóṣì. Ó wá sì bójú mu. Kẹ́ni títí ń wọṣọ gidi. Àwọn èèyàn rí. Kó wá délé kìsà kan máa kàkàn pé kìsà káàkiri ayé. Ọmọ rí pípé wá kẹ́ni ayé ti ń yẹ́ sí ẹni àtàtà. Ẹni bí àwùjọ. Ó wá dẹni ayé ó máa rí sáà tí wọ́n máa yín mú sí ẹ wí fún mi bàbá ẹ bá ti sọ fún wa ẹ bá ti wí.
Ẹ má sọ tèmi dẹ̀bi ńgbà táyé bẹ̀rẹ̀ orò yìí, ṣé bọ́ọ̀rẹ́ mi eléré náà rè? Mo pè é, mo ní ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yá àtàrí àjànàkú ni o, kì í ṣẹrù ọmọ èké. Ọmọ èké sì ni wọ ajá ìsìn ètí ìmọ̀dẹ, àgbò èsì ò tí ì ní rọ̀rọ̀. Mo ní igi eléyà ní ọ̀rọ̀ yìí ó kó gbèjúlẹ̀. Ọ̀rẹ́ mi eléré fà kékọ́rí, ó ní lá òun òrù ni. Ṣé èèyàn máa kó nú odò tán kó tún máa kígbe òtútù?
Ó gbọ́ tẹ́lẹ̀.
Kò sóhun tó wà nínú òròmọdìyẹ táwòdì òkè ò mọ.
Ọlámi pa mi.
Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ mo ti mọ ibi tí ọ̀rẹ́ máa já sí kí n tó tẹ́rí sí i. Ohun tí Tinúọlá ṣe ló gbà ọ́, torí pé nígbà tí ojú ń pọ́n igún mi, àwòdì sista mi bá ara.
Ọlámídé pa mí o, Ọlámídé pa mí o, Ọlámídé o.
Mi ò wá ní rí ikú lórí sista mi kí n má lè rí ìdànù, á jẹ́ pé mo yà fi bí ṣólóore nìyẹn.
Ẹ má wulẹ̀ jẹ́ àtúmọ̀ kéèyàn àbíkú mọ́ pé yóò jèrè ọmọ sọmọ tí a ti gbé inú kòtò. Kó ní ìdí orí ọmọdé. Ẹ̀gbọ́n rẹ̀ Tinúọlá, ìwọ ọmọ lọ́rọ̀ bá sọ sórí bó ti wà yìí, mo fẹ́ kọ́ ọmọ tọ́jú rẹ̀ dáadáa. Ó ti gbà onígbòjò báyìí, ìgbàkigbà tó bá rí gbóòórùn náà wà nú ẹ̀rùn gbà ó. Mọ́jọ òfìgbà kankan banújẹ́, mọ́jọ máa ronú débi pé yóò rò pé kí lòun wálé ayé fún àbí kí lòun ṣe léyìí fún. Gbogbo wà tẹ́bí bá ń pa fún un lóúnjẹ, ìgbà tó ń gbẹ bá ń gbẹ, mo fẹ́ kọ́ fún un lómi. Ìgbà tó rẹ̀ bá kọ̀ lẹ̀, ìwọ dúró bí ọ̀rẹ́ rẹ̀, kódà bá ya bá pò wọ́n fẹ́ mọ́, ìwọ dúró tì èèyàn tiẹ̀ sáni àbí bọ́bọ̀ ti dáa tó ṣebí ìyá rẹ̀ fẹ́ràn ẹ̀. Ẹ̀yin mọ̀lẹ́bí rẹ̀ gbọ́dọ̀ kọ́lẹ̀ o, pàápàá jùlọ ìwọ tó bá ṣe oore, ìwọ lọ́gbẹ̀rù lórí rẹ o. Tó o bá wá fi ilẹ̀ ńgbà kan tó ìbànújẹ́, mẹ́wàá ó ṣẹlẹ̀.
Mo fi tèmi kó bá o, mo fi tèmi kó bá Lámídé o. Àmọ́ kàkà kẹ́dùn sanwó lẹ̀, orí igi lọmọ ẹranko àti ìyá máa wọ́n jẹjẹ ní gbogbo ọ̀nà pátápátá tó bá gbà sóríire. Ọlámídé ogún àbúrò náà, gbogbo ọ̀nà báyìí tó máa fi là, tó máa fi làlùyọ, tó máa fi sóríire lèmi Tinúọlá máa tọ̀ láti rí kó jẹ́ èèyàn láyé. Tí ó bá ku ọwọ́ kan àná, àyà fi rọ̀ kìíní. Ọlámi.
Ọ̀rẹ́ mi eléré, bá lọ rí bomi ara.
Nígbà tá a dé ìlú Ọ̀yọ́, ìpàdé ọ̀hún kún lọ bìbà, èrò lọ bí rẹ́rẹ́. Àwọn lọ́balọ́ba wọ́n jó báyìí, àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n jó tiwọn báyìí, àwọn tí ìṣọba, àwọn tí ìṣe baálẹ̀, àwọn náà jó tiwọn. Tìmí Àgbàlẹ̀ Ọlọ́fà náà ọwà ń kalẹ̀, àtẹwọ́gbẹ̀já tìlú Òṣogbo òun náà jó. Oníkòyí ń bẹ lápá òsì rẹ̀ báyìí, alára ń bẹ, ajérò ń bẹ, kódà olúgbọ́n ọ̀gbẹ́yìn. Gbogbo àwọn àgbà ṣàǹkóṣàǹkó nílẹ̀ kóòtù òjíire ni ló pé sípàdé náà. Lójijì lálàáfin Àtìbá dìde látòrí àpèrè rẹ̀, ó mú idà Oòduà sí ọwọ́ ọ̀tún, ó ṣe Ṣàngó sì ń bẹ lọ́wọ́ òsì ẹ̀. Lónìí, gbogbo ẹ̀yin àgbààgbà kóòtù òjíire, ẹ búra fún mi.
That's all right. Sit down. Ṣọlá Adéyẹmí.
Bẹ́ẹ̀ sà.
Mr. Olamide, can you act scene 2 for us?
Sir. Scene 2, sir.
Yes, scene 2.
Padà! Mo sọ bẹ́ẹ̀ mọ́, akíní mímọ́ tó ju ogún lọ, akíní mímọ́ lè lájí ọ̀rọ̀ kan lẹ̀, iná ni mi wọ̀n mojú ẹni ọ̀dá mi, wèrè pé ní mi wọ̀n níbi ká bámu gbogbo ara mo fi ń jóná wàìwàì. Bí n bá wá dákẹ́ tí wọn ò wí, kì í ṣe tójú o, bí n bá sì ń wò ṣùù tí wọn ò sọ̀rọ̀, kì í ṣe ti já.
This so much. As in, it's actually splendid. Did you just see that? I think if we could just focus more on these guys' technical ability, his psychological effect, and his productional perspective, it will give us a vibrant production and articulate gesticulation. I think we just need to strategize things.
PM.
Sir.
Èmi ò rí bí wọ́n ṣe rí.
Báwo lẹ ṣe rí, sir?
I think Mr. Shola is a fantastic actor.
I never.
Well, I'm coming, I'm coming.
Okay, sir.
But Mr. Olamide overact.
Sir.
Mo lè adjust this.
Máa gbọ́ ẹ̀jẹ̀ kan máa lọ náà. Mr. Shola Adeyemi, ẹ̀yin ẹ lọ sí ọ́fíìsì PM. Tẹ́ bá dé ọ́fíìsì PM, wàá fún yín ní contract agreement.
Okay, sign. Ẹ̀yin ẹ lọ sí, ẹ lọ dúró dè mí sí ibẹ̀ náà. Ẹ lọ dúró dè mí sí.
Thank you, sir.
Okay. But sir, I could remember vividly. You called me when the production verdict is about to commence. You said I should go for the best in the market. I should go for the. Ẹni kí n lọ fún àwọn àgbà ṣàǹkóṣàǹkó òṣèré. Ẹ̀yin fúnra ara yín gangan. You recommended this guy to me. I never knew him from anywhere. You said he should come. And now he did something and I fall in love with it. How come your sudden disinterest in his performance and I don't know. I can't really understand.
Sori vision mi, ó yàtọ̀ sí vision tí wọ́n rí.
No, I'm not saying it that way, sir.
Mo ní overact. Professor Dàpọ̀ Adélùgbà ó sọ fún wa wípé ó tẹ́ òun lọ́rùn kóun bá green tó fẹ́ learn ṣiṣẹ́ ju ẹni tó believe pé òun mọ̀ tí ò fẹ́ learn. Sórí irú ẹni yìí tó bá ti di pé overact, ó ti believe pé òun mọ̀ nìyẹn, so kò fẹ́ mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ máa fún wa problem.
But sir, Chuck Mike.
Yes.
Àti Dr. Bode Sowande, ó sọ pé wọ́n ní in the palocentric film theory that for your production to be vibrant, to be effective, and to be wonderfully done against pre-depoism and all that, you need to go for the best. You need to go for then two, sir. Ikeji, sir. Temiyemi, sir. You could understand my view. We need to sell market. We need to strategize ourselves for our budgeting. So we need somebody that is known in the market, sir.
Ṣé o ní special interest lórí boy Olamide?
No, don't say that way. I don't have any interest in him.
Tó o bá ní special interest, forget about it. I am the director. Mo ní ẹni tí mo fẹ́ nìyẹn.
All right, sir.
Bí eré bí eré, kíní yìí máa ń dóhùn lọ. Bí àwàdà bí àwàdà, àlàbọ̀rùn máa ń dẹ̀wù. Ọlámídé, iṣẹ́ ilé yìí tún bọ́ lọ́wọ́ rẹ̀. Ní ìwọ tó jẹ́ pé ayé máa ń rí, wọ́n máa ń so mọ́ ẹ, wọ́n máa ń dí ẹ mú, wọ́n máa ń bù ẹ sùn ni. Iṣẹ́ Ọlámídé wá di àgbàdo onúgò fàdìẹ torí tí ò gbọdọ̀ jẹ, tí ò lè jẹ. Ẹ ti ẹ̀dó náà. Nígbà wo lèmi tó fẹ́ jẹun ọmọ? Kó pọn dandan kí ṣe ó là, ṣùgbọ́n ọmọ inú ẹ̀ gbọ́dọ̀ jẹ́ pàtàkì.
Ìyá Ọlámi, ẹ ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ ẹṣin àtọmọ ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká gbà ká mọ̀. Ẹ jẹ́ kí n bí léèrè ọ̀rọ̀ kan. Tí mi bá ṣe nǹkan tí mo ṣe yẹn, tẹ́gbọ́n mi ṣe bẹ́ẹ̀ tó fún ṣọlẹ̀ tó kú nǹkan. Tó wá di ẹ̀yìn oṣù kan, tèmi náà tún fò ṣọlẹ̀ tí mo kú. Kí lẹ fẹ́ bọ́ lọ́hùn fà? Kò sí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa pátápátá ẹ̀, bóyá kádàrá wa ni, ta ló yẹ? Kò Sí. Àǹtí mi. Hello, sister mi.
Hello. Ẹ ṣe wá ti lọ síbẹ̀?
Bákan náà ni o, wọn ò máa fún mi iṣẹ́ yẹn.
Ṣó lè tó bẹ́ẹ̀ yẹn ni? Ní kété tí director yẹn fojú kàn mí báyìí.
Níṣẹ́ ló lé mi dànù bí ajá.
Ok, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí n send owó díẹ̀ kan sí ẹ bíi 30,000. O lè mú 20 kó fún mọ́mì ní 10. Tó bá di next week, màá tún send owó mi sí ẹ.
Mo ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé.
Ọlámi, you know you're my love. Mi ní fẹ́ kó sunkún, mi ní fẹ́ kó ronú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo mọ̀ pé ìdùnnú tiẹ̀ náà ni ìdùnnú tèmi. Bó bá ṣe lè jẹ́, kò sí bóyá lè jẹ́ tí mi ní send owó sí ẹ next week, jọ̀ọ́.
Mo ti gbọ́, ẹ ṣé.
Take care there. Love you.
Ó tiẹ̀ dá báyọ̀ gbẹ́ni. Kí ló mú wa àti géètì láàárọ̀ yìí?
Èmi àti gate.
Màá bí ẹgbẹ́ bó ṣe ń bi mí léèrè pò ní. Kí ló ṣe wọ àtẹ̀tọ̀ sọ́lẹ̀ gbàgà?
Ṣebí ńgbà tí mo jáde lọ tí mo ń wọlé bọ̀ látẹ́gùn gba géètì lọ́wọ́ mi.
Ẹ gbó pònù, ìwọ tó yàtẹ́gùn gba géètì lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ bàjẹ́ ni. Irú wọn òṣìwò nìyẹn. Tó ṣẹlẹ̀ ń bò, ẹgbẹ́ ọmọ yín léèrè.
Ọlámi, ẹ má bínú, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe fún wọn?
Màámi, ìgbà tí mo jáde lọ tí mo lọ rọṣẹ pé mo fẹ́ fọṣọ, mo dẹ̀ ń wọlé padà bọ̀, atẹ́gùn gba géètì lọ́wọ́ mi náà dẹ̀ wọ̀ mọ́ mi lọ́wọ́ báyìí sí.
Atẹ́gùn gba géètì lọ́wọ́ ọ̀wọ́ náà Lámìdé. Ẹ má bínú.
Ẹ̀wọ̀, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí. Ṣe rí o géètì yẹn pẹ̀lú ọmọ yín? Ẹ bá mi sọ fún kí n má rí ń bẹ̀ mọ́ o, kí má rí ń bẹ̀ mọ́ rárá rárá ni. Kí ló dé? Àpàníyàn ni owó ni mo fi ṣe síbẹ̀ náà.
Ẹ níbo ni àwa máa gbà jáde?
Ibi tó bá rí kó gbà jáde, kí ló kàn mí? Kí ló kàn? Ẹ wo, ẹ tún rí, ẹ wo tó ti ń fọṣọ, ẹ wo, ẹ wo.
Ibi náà la ti máa ń fọṣọ.
Ẹ má wà mí sọ, èmi ò fẹ́ kẹ́ fọṣọ bí mọ́, ẹ má fọṣọ bí báyìí mọ́. Ẹ gbọ́ bí mo ṣe sọ fún yín. Orí yín náà mú mi kẹ́ kóra yín lọ, ẹ kóra yín bàtà.
Lórí géètì, géètì.
Ọlámìdé, kí ló dé? Ọlámìdé.
Ẹ wo géètì ẹ̀ náà tún sọ lẹ́sìn yìí o.
Ọlámìdé, bó bá sọ géètì gbàgà, ṣé bóun ló ní nǹkan ẹ̀? Ṣé bí tiẹ̀ ní?
Àmọ́ màámi, tèmi ṣe lè dọ̀ràn.
Tiẹ̀ ṣe wá lè dọ̀ràn. Bí ò bá yé àwa, ó yé Ọlọ́run.
Ó yẹ Ọlọ́run.
Ó yé Ọlọ́run. Má fọṣọ tó ń fọ lọ. Ó yé Ọlọ́run, máa fọṣọ ẹ̀ ọkọ mi. Èyí àwọn abádójú ẹ̀ báyìí o.
Hello, mọ́mi.
Ọlámi, kí ló dé tó wálé?
Ẹ wò mọ́mi, mo mọ̀ọ́mọ̀ kúrò nílé ni, mo ní láti kúrò nílé yẹn fúngbà díẹ̀. Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo wà, ibẹ̀ dẹ̀ máa wà for some times. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn ò tẹ́ mi lọ́rùn rárá. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti landlady now. Èní ẹjọ́, ọlá àjọgbọ̀n bí orogún méjì nínú ilé. Ẹ wò mọ́mi, ó ti sú mi, ó ti sú mi.
Ẹ ṣáà jẹ́ kí n wà níbi tí mo wà yìí for some times. Tí n bá ti rí change díẹ̀, máa fi ránṣẹ́ sí yín.
Ọkọ mi, ó bá má ro tìyá láńlẹ́dẹ̀, ó bá má ro tọ̀rọ̀ ya onílé wa, ó bá ro tèmi, ṣó mọ̀ pé mi nìkan ni máa kù sílé.
Màámi, ẹ wo, kò sí nǹkan kan tó máa ṣe yín, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí yín. Kò wèmí náà kí n kú òun lé nà. Àmọ́ nǹkan tó ti ní lójú tó lè lọ, ó wà. Ẹ ṣáà jẹ́ kí n farapamọ́ síbà fúngbà díẹ̀, tó bá yá mi máa padà wálé.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, ẹlẹ́dàá mi á sìn ẹ́, á dúró tì ẹ́, ò ní kàgbákò.
Àmín, àmín, àmín mọ́mì, ẹ ṣé, ẹ ṣé. Okay.
Kò burú, kò burú o.
Ọ̀rẹ́ nàkìtọ̀ gbẹ́dì ẹ̀ bọ̀ wálé kò mú èmi mọ̀ pé o ò jí sórí kíní ìjẹ́kù wà láàrin èmi àti ẹ̀, èmi máa mú máa block sórí Kúnlé tó ń wo yẹn, máa mú máa block. Ó lè lòun náà tẹ́lẹ̀, ó lè ní revival ẹ Ọlásùnkànmí Adéwọlé, wọ́n dìde nà ká sí báyìí pé ó lè ní ẹ, ó dẹ̀ gbà fọlọ́run. Láti gbà yẹn ló ti jáwọ́ tí ò ṣe mọ́. Tó bá sọ fẹ́mi mọ́ máa block ẹ̀, máa ní àkọ́dédé balápò ẹni o, wípé àkógbà kó dẹ̀ tàn síbẹ̀.
Bọ̀dé, what are you insinuating?
Ó jí.
So, o believe pé mi kọ́ ni mo mú chain yẹn? Èmi kọ́ ni mo mú chain yẹn.
Mo mọ̀, n kò ní, èmi máa sọ fún pé mistake ni.
Ẹ wo, ẹ̀yin méjèèjì, ẹ wá. Àlábọ̀ ó ti wá di ẹ̀wù báyìí, ó ti yé yín. Gbogbo inú lẹ́yìn láti tú àárí chain wọn kan, ó ti yé yín. Nígbà tá à ń pe ọ̀rọ̀ lówè láti ìgbà yẹn tó dẹ̀ wá ń lárónú báyìí. Àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́ni. Ta ni ò mọ̀ pé ní àjẹ́ tó ké lánàá yìí ló pa ọmọ tó kú lẹ́ni? Ṣáàṣẹ ń gbé inú lé yìí ni. Ah, orúkọ ọjọ́ òrùn dé, ọ̀gbẹ́ni yìí dé ní ọjọ́ wo ló dé? Àdẹ̀wá chain tí kò ẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà.
Mi lè mú chain, báwo mi máa jí chain Kúnlé? Kí ni gbogbo yín sọ yìí? Kúnlé tẹ̀ ń wò yìí, olóore mi ni. Ìgbà tí mo wà homeless, òun ló escort mi. Kúnlé, Kúnlé, ṣé o mọ̀ pé a ti ń bọ̀ rẹ̀ wá bọ̀ ọjọ́ ti pẹ́? Ó mọ nǹkan tí mo lè ṣe, ó mọ nǹkan tí mi ò lè ṣe. Kúnlé, mi ò lè jí chain ẹ̀, ó help mi ni ìgbà tí mo wà homeless, ó escort mi. Mi lè fi bí sọ̀rọ̀ fún ẹ. Kúnlé did not steal your chain. Mi ò jí chain ẹ.
Wo sórí gbogbo acting yìí filẹ̀, kò sí bó ṣe lè act tó wájú ni wàá bá Jídé Àlàbá rẹ̀, ìwọ act tó gbòlúkẹ ni.
Ẹ wo, ẹ jọ mi o, ẹ fẹ́ jẹ́ ìmọ̀kọ́ tí máa ṣe pẹ̀lú ọ̀bọ yìí. Ẹ sọ pé kó bá mú ṣé mi náà. Ah, kí lè bá mi sọ náà gan pàpà? Ṣáṣẹ gbẹnu lé ní. Ok, owó ọ̀nà ìlànà ṣé ìsọ̀rọ̀ lé ní? Ah, ṣé wọ́n lọ fẹ́ mu ni? Ṣé wọ́n lọ fẹ́ mu ni? Àbọ̀ ọ̀rọ̀ bá wá ṣe ìjà rẹ pé kí ni kan?
Oh, okay, fine. Since tí kò sí anybody tó believe me, tó dẹ̀ trust me pé mi kọ́ ni mo jí chain yìí, kò gbé, kò wí, kò ní kó lóun má lọ o. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi wá chain yìí pátápátá ni kẹ́ fi wá. Èmi kọ́ ni mo mú chain, èmi kọ́ ni mo mú ara mi mú.
Fine. Ṣé wá, ok, ìkìtì tó bá fẹ́ wá, ṣé kò tó fẹ́ nìyẹn àbí? Ok, àti máa wá.
Mi ò mú chain.
Tó bá jẹ́ pé ìkọ̀ tó fẹ́ nìyẹn, ok, máa wá.
Mi mú chain.
Abẹ́.
Èmi kọ́ ni mo mú chain náà.
Abẹ́.
Èmi kọ́ ni mo mú chain náà. Èmi kọ́ ni mo mú chain.
Kí ló fẹ́ dàrú gbọ́dọ̀?
Òṣàlẹ̀kùnlájẹ́.
Nílò àwọn.
Ẹ ṣeun, ojú òní tì mí, ẹ̀yin ìyá mi. Òṣàlẹ̀kùnlájẹ́ kí ti wà yẹn kò mí mọ̀ mú lòmú káàtì mi wọ̀nyí kò mí sun jẹ́lì gbọ́n àkú ọ̀rọ̀ ló máa sọ fún yín là.
Ẹ jọ màmá, kò sí time. Ta ni òrìṣà yín sọ pé ó gbé gan-an lára àwọn mẹ́rin?
Ẹ̀mí kanjú ẹ, ẹ̀mí rẹ̀ yí, ẹ̀mí kanjú aláàbí ọ̀rẹ́ bu ọkọ̀ lè gbọ́n. Ẹ farabalẹ̀. Òṣàlẹ̀kùnlájẹ́, kí mi wò yìí, ẹ sórúkọ ẹ̀mí tọ́nà yìnrìn lè gbọ́n yìí. Ẹ yé ká bá mi wò ó, bá mi wò.
Eléyìí àbí eléyìí lẹ fẹ́ sọ?
Àlí yìí lè fọwọ́ kàn yín lọ́mí kọ́ rí mi lójú wo ta wí parọ́ lè gbọ́n.
Eléyìí màmá, a kò lè jẹ́ eléyìí, báwo lè máa jẹ́ eléyìí? Eléyìí.
Bí a kò mọ̀ ká mọ̀ báwo.
Ọlámídé leléyìí náà.
Èmi kọ́ ni mo, èmi kọ́ ni mo mú, èmi kọ́ ni mo mú ọmọ rẹ.
Yẹ ẹni sùúrù o, ẹni sùúrù o, ṣẹ́rí kí ẹni sùúrù fún mi kí ẹ sọ̀rọ̀ o, ẹ má fọ̀rọ̀ yìí ṣàwàdà o. Ọ̀sà yìí burú ju gbogbo kẹ́ẹ̀tì mi ṣe yìí lọ lùgbọ́n o. Bẹ́ẹ̀ yẹn bá dúró wẹ́ kámi parọ́ ṣọ́ lè yá wẹ̀dá ṣe máa fún kíjẹ́ lọ́jà.
Àwọn alẹ́ ẹ má ẹ̀ka tí mo ti wèrè wọ nítorí pé ọ̀rẹ́ wa ni, ó sì lè rí wa lọ́nà kó hug wa kọ́ lọ́mọ pé ọ̀rẹ́ wèrè ni wa. Now àwọn ọba yẹn máa treat ẹ.
Ẹ yẹ ṣẹ́ni bí èèyàn bá fi jẹ́rìí wọn ò mí gbé lọ́sọ̀ síbítù kálá yẹ̀ wò kò sábẹ́rẹ́ olè nìkan wọn.
Ṣe bí hospital, ó ṣe bí hospital. Àwọn ó la máa fi settle ẹ.
Wo, èmi kọ́ ni mo jí chain, èmi kọ́. Ìyá yìí fake ni, ìyá yìí fake ni.
Ìyàwó.
Ìyálẹ́bẹ̀, ìyálẹ́bẹ̀, òmùgbà tí ìyá yìí ti wà ní di ọ̀gẹ̀dẹ̀ yìí, ṣé òmùgbà ló ti wà ní di ọ̀gẹ̀dẹ̀ yìí?
Èmi kọ́ ni mo mú chain.
You don tey.
Èmi kọ́.
Guy.
Wo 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 mi dada, èmi kọ́ ni mo mú chain ẹ̀ Kúnlé. Èmi kọ́ ni mo mú chain ẹ̀. Èmi kọ́ ni mo mú chain jọ.
Ẹ má jà níbí o, ẹ má jà níbí o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni à ń bẹ̀ yín. Ah, mo mọ̀ wá ọmọ mi, ọmọ mi kì í ṣolè. Ṣé rí àwọn méjèèjì tọ́lọ́run fi kẹ́ mi, kò fómi ó lè sí wọn lójú. Wọn ń kọjá àyè wọn. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ wò tí kì bá wá ṣe àkóbá á ní fẹsẹ̀ sí. Ṣó yẹ kó jẹ́rú ìjọ yẹn ló máa lọ súnlé ọ̀rẹ́? Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀.
Màmá, ẹ wo, tọmọ yóò bá rìnrìn kúrọ ẹ, wọn ò ní fi àwàsá lọ. Tọmọ yóò bá rìnrìn olè, wọn ò ní fi olè lọ. Ṣẹ́ni bọ́ bíbejì lọ́jọ́ kan náà, ẹ wọn ò lè hùwà kan náà. Ọmọ yóò jalè kò jalè, ṣé wọn parí olè mọ́mọ́ yín ni?
Mo mọ̀ pé bó ṣe yẹ kẹ́ ẹ sọ náà lẹ sọ yìí. Ẹ̀ẹ̀kan mọ́ Ọlámi ni o, Ọlámi ò kì í jalè. Kì í ṣe ọmọ oníjàgídíjàgan. Jẹ́jẹ́ ẹ ló ń lọ, nǹkan ní nǹkan ò kì í wọ Ọlámídé lójú. Àbúrò mi ni òun lọ bí tẹ̀lé mi.
Ẹjọ́ máa jáde ni.
Ẹ mo lè má bá jáde bọ̀, mo mọ̀ rin ẹsẹ̀, mo dẹ̀ mọ inú Ọlámídé.
Ẹ wo madam, àtìgbà tó ti mú dé ìbàyìí láti fìyà jẹ, kò sì jẹ́wọ́. Tí ó bá lè ti jẹ́wọ́, á máa fìyà jẹ ni. Ó dìgbà tó bá tó jẹ́wọ́ fún wa.
Kò lè jẹ́wọ́, kì í ṣolè. Kò ṣáà ní kúrò ohun tí ò ṣe mọ́ra ẹ̀.
Ẹ ó lè ń dédé jẹ́wọ́ náà.
Ó ní jẹ́wọ́ nǹkan tí ò ṣe, ẹ jọ̀ọ́. Wọ́n ti ń bínú jẹ́ abẹ́bẹ́.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí lẹ fẹ́ ká ṣe báyìí?
Tàbá fẹ́ gbọ́ ọ̀kọ̀ tẹ́ fẹ́ ṣe, ẹ tẹ́ wọn inú dáadáa kó jẹ́wọ́ ibi tó fi chain sí. Àmọ́ tí ò bá ti jẹ́wọ́, ẹ lọ bẹ́ni tó ní chain. Tó bá ṣe ká filẹ̀, ká máa filẹ̀. Tó bá ní ká máa filẹ̀, àgọ́ ọlọ́pàá là ń mú lọ. Bẹ́ẹ̀ ni.
Station bá wo.
Sísá, mami, station better.
Á bẹ̀ wọ́n ní ọ̀rọ̀ station kọ́ lè yẹ ká bẹ̀.
Tinúọlá, Tinúọlá, ó yá dìde dìde, wọ́n wọ́ láti ní jẹ́ lọ́bẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Ibo ló fi ṣẹ́ǹsì? Ó lè ní ẹ. Ó lè ní ẹ.
Mami! Mami!
Ẹ ǹlẹ́ o, lẹ́ o, ẹ ǹlẹ́ o. Àwa ni.
Ẹ ká sùn máa. Ẹ jọ láti bò.
Tinúọlá lorúkọ mi. Èmi ni ẹ̀gbọ́n Ọlámídé tẹ̀sán pé ó jí chain yẹn. Mọ́mì wa dẹ̀ lélẹ́yìn.
So kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ṣé ti rí ṣẹ́yìn mi ni?
Ẹ ṣe àwọn OPC wọn ní ká wá bá yín ká bẹ̀ yín pé ìgbà tẹ́ bá tó sọ pé kán túlẹ̀ ni wọ́n túlẹ̀. Ẹ wá jọ ẹ ṣàánú mi. Ẹ ní dààmú ya ò ní jẹ yín. Ìyá yẹn pọ̀, ẹ jọ ẹ dákun.
Màmá, wọ́n ní kí wá bẹ̀ mí lórí chain ₦90,000 tí ọmọ yín gbé. Ẹ wo, tí mi bá rí chain or ₦90,000, ibi tí ọmọ yín máa jẹrà sí ló wà yẹn.
Ẹ ọ̀nkú mi ní kẹ́ fi ilẹ̀, ṣebí 90,000 lẹ́pẹ́ ń sìn. Ọlọ́run ṣeun tí kò jù bẹ́ẹ̀ lọ. Owó kan wà lọ́wọ́ mi, bóyá 57 àbí á tó 55,000. Ẹ jẹ́ kí n kó fún yín. First thing láàárọ̀ ọ̀la màá kó yòókù fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jẹ́ kán fi àbúrò mi lẹ̀. Ìnira tó ń fún yẹn ti pọ̀ jù.
Kán fi àbúrò yín sílẹ̀. Ẹ ń sọ pé kí ni ṣé mo jọ elébi lójú yín?
Ọ̀nkú, kò sẹ́ni tó pè yín lélẹ́bí.
Irọ́, ẹ wò torí Ọlọ́run, ẹ wò kún.
Mami, ẹ má kúnlẹ̀ mi báyìí. Ẹ lè má tún sun ẹkún. Ọlọ́run ò ní jẹ́ erógun ẹkún o.
Àmì
Ó ti sọ pé 90,000 ni. Ọlọ́run tí ò jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀ńkú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Owó tó wà lọ́wọ́ mi, ẹ jẹ́ n ṣe kó fún iná. Tó bá yẹ pé kí n lọ fi ATM mú mi, ẹ fún mi ní 30 minutes. Bọ́ ẹ ní pé kó jọ nítorí Ọlọ́run, kó release àbúrò mi. Ìnira yẹn pọ̀ fún un. Ṣebí Yorùbá mò ń sọ, ṣe bá jọ ń gbèdé ara wa báyìí.
Ìnira yẹn ò tí pọ̀.
Ẹ ǹlẹ́ jàre àǹtí.
Báwo ni chain ṣe dọ́rùn ẹ̀?
Mo sọ fún ẹ pé mo fẹ́ lọ jáde lọ́jọ́.
Mo sọ pé kó má mu náà.
Àná tí mo wálé.
Jùwọ́n, time na time ti lọ, jẹ́ ká máa lọ. Kí ló ń wá?
Ẹ dìde dìde kọjá lọ, àti pé already.
Ẹni sùúrù, ọkọ ẹjọ, mo fẹ́ get nǹkan kan straight. Ṣé chain tí àwọn àlèlè?
Ó dàbẹ̀.
Ò ní ṣe orí.
Ẹ̀mi ni ẹ
Mami, ìyá tèmi ń sun ẹkún, ìyá mi ń kúnlẹ̀ fún ẹ náà ní gbà.
Èmi ni kò.
Chain náà la padà rí.
Alẹ́ mi ni o lọ.
Máa jẹ́wọ́ ara mi.
Máa nà mí, nà mí, nà mí, èmi ni.
Mami, ẹ kúrò ńbẹ̀.
Mami ò kúrò.
Dáyanjú, ẹ ní sùúrù.
Èmi ni o mọ̀, èmi ni.
Ẹ ní sùúrù.
Tinúọlá, Tinú o, ẹ mọ tó ṣẹlẹ̀, kò sí wàhálà. Níṣẹ́ ni kẹ́ ẹ wá ní ìṣòro lọ́dọ̀ àwọn OPC kọ́ lọ tún ọmọ mi lẹ́yìn ayé ti pọ̀.
Màmá, kò sí wàhálà, ẹ fún mi ní ìṣẹ́jú 2.
Mọ́mí, ẹ má pàrọwà fún ìṣẹ́jú 2. Ayé ẹ fẹ́ bàjẹ́ pẹ̀lú 2 minutes. Ọ̀yá, nìṣó mẹ́.
Tinúọlá o.
Nìṣó.
Èmi alẹ́ mi ni kò.
Tí ẹ̀dá bá ń sáré kóun má tẹ̀, tó bá tẹ́, eré kó má kú ló tún yẹ kó máa sá. Ọlámídé, ṣé kò wá yájẹ̀sín lọ báyìí? Ó ti torí ẹ̀sìn ó kúrò lábúlé, ó wá sílùú Èkó. Àṣé ẹ̀sìn títa abúlé gan sàn ju tèkó lọ. Àdá mi wá ṣángbó ṣángbó, kò rérè gbó jẹ. Ìyà ń jẹ idà mi bí ẹni tí ò bá kọ̀ gbélé. Ọkọ mi wá ń jìyà bí ẹni tí ò níbi ibùsùn.
Ọlámi. Gbogbo atótónu ẹ pátápátá ló yé mi. Ṣebí ìwà àtẹ̀mí ẹ̀, kò sẹ́ni náà tó mọ̀ dí òjò bí ò ṣe ṣàn, bẹ́ẹ̀ ni ò sẹ́ni tó mọ̀ dí mọ́lámọ́lá bí ò ṣe láwọn. Ọ̀rọ̀ kan yìí tó ń gba omi lójú tiẹ̀, ó ń kọ èmi fúnra mi lóminú. Ṣebí bóyá á san àbí á tún rọrùn ló jẹ́ kèmí ní pé kò yẹra díẹ̀ sọ́dọ̀ mi. Gbogbo làkàkà mi, sáré sókè sódò mi, ṣebí nítorí tèmi àti ẹ àti ìyá wa yìí ni. Ṣé lórí ọ̀rọ̀ kan yìí náà ni mi kúkú sọ pé ó sú mi ní sùúrù, àfi tó bá yẹ pé nǹkan míì wà ń bẹ̀ tó ò jẹ́ kẹ́mi ó gbọ́, ó yóò ju tá à ń sọ yìí lọ.
Mi ò fẹ́ kọ́rọ̀ mi di àbámọ̀ àṣe àṣetán òde àpọ̀n. Òun ló máa jẹ́ kí n sọ nǹkan tó wà nínú mi jáde fún yín.
Ṣé ọkọ mi sọ?
Tinúọlá, mo fẹ́ lọ pokùnso.
Ìkà! Ọlámídé, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Téèyàn bá rí ẹ kó wù ẹ kó sa, ìkà ni ẹ́. Ìjọ tí ìyá wa ti ń rè wá bọ̀ láti kékeré tí kò sí ẹnìkan àfọlọ́hun àfòun, o tún fẹ́ẹ́ fi rẹ̀ pa ìyá oníyàlẹ́kùn. Ṣé ojú ẹ̀ ò tí ì wú tó fún ẹni? Kí ló fẹ́ fomi jẹ́ ìyá náà ṣe náà tó ṣe yọ̀dájú ọmọ bẹ́ẹ̀ kó kú? Má pa fún mi, ìkà ni ẹ́.
Ẹjọ́ èmi náà kọ́, àròkàn tó ń fa ikú àsundà òun ló mú kíkú máa polówó tantantan sí mi létí. Ìbànújẹ́ ojoojúmọ́ tí kò fìgbà kan dáwọ́ dúró òun ló mú kí àsàrà ìlú máa pariwo sí mi lọ́kàn. Tí kì í bá ṣe ti Ìbídùn, Ìbídùn abiyamọ tòótọ́ tí mi ò fẹ́ kó fojú sunkún ọmọ, tí mi ò fẹ́ dá a lóró, òun ló jẹ́ kí n ṣe máa wojú ilẹ̀ wo, òun ló jẹ́ kí n ṣe máa fọwọ́ lẹ́rán. Bí bẹ́ẹ̀ kọ́ ni.
Kí ni ìbá ṣẹlẹ̀?
Bá ti para mi dànù tipẹ́.
Ọlámídé, I've never known you to be like this. Ìjọ́ wo lọ́kùn ẹ létò yìí? Ọlọ́run ò ní jẹ́ àtúnrátẹ̀yìn kù. Nǹkan kan ò ní ṣe é, kò ní ṣe mí náà. Ó yá, wò mí kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́, kì í ṣe pé mo dánnu. Òkúkú gbé kan wá rí kí n sọ pé ó sùn mi. Bẹ́ẹ̀ ló pè mí rí kí n sọ pé mi ì ní dá ẹ lóhùn. Lójú ẹ lẹ́yìn ẹ tiẹ̀ mò ń ṣe. Ó yá, pàṣẹ fún mi iyekíye tó o bá fẹ́ kó sọ. Kí ni nǹkan náà sẹ́ Tó fi pé tí n bá ṣe fún ẹ o, àbí tó bá rí ọkùnrin á balẹ̀, o ò dẹ̀ ní sunkún, o ò ní dààmú, wàhálà ọ̀fẹ́ pokùnso, àṣàrà ìlú ńlá gogo àbí kíní kan kọrin yìí á dópin. Sọ fún mi, wá ò bóyá pọ̀ Ọlọ́run ò ní ká.
Sister Tinú, ẹ wò, mi ò fẹ́ ṣiṣẹ́ kankan mọ́. Ní tí mo fẹ́ ṣe ń sìn ní iṣẹ́ tí mo mọ̀ tó dá mi lójú. Bóyá tẹ bá lè bá mi rí bíi 3 million kí n fi ṣe project tó wà lọ́wọ́ mi.
₦3 million?
Bẹ́ẹ̀ ni, ₦3 million.
Ah. Ah. Náírà. Ah, ta ni mo rí tó lè ràn mí lọ́wọ́ owó báyìí? Chief Bankole Williams.
Ọkùnrin lẹ̀ ń ké sí. Àjànàkú tí ò náwó tàná mọ́tò ní anáwó bí ẹni tó lẹ́rọ owó nílé. Tinúọlá, ojú tó rí ẹ máa gbókè o, dẹ̀ wá síbi ẹni tó mọ̀ wá rí mọ́ rárá.
Ah, ah, Chief, ẹ wo, ẹ̀ ní bínú sí mi ni. Ohun ẹkú mi náà kò gúnyàn. Ẹnu òòsà ni ògbódò yìí. Kẹ̀dẹ̀ máa wo ọkàn yín máa ń fà mí o. Ó kàn jẹ́ pé ẹ wo ọ̀nà mi pọ̀. Ọlọ́run ṣàṣàánú mi ni.
Well, that's alright, mi ì bínú. Ṣé àbúrò ẹ tó ń bá mi sọ̀rọ̀ ẹ lórí fóònù kan ni?
Òun ni o.
Pẹ̀lẹ́, my dear.
Yes, sir.
Kí ni ipa tí o máa ń kó nínú àwọn iṣẹ́ yín yẹn tẹ́ máa ń ṣe?
Ah, àwọn ráyè wo fíìmù.
Ipa tí mo máa ń kó pọ̀ gan. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ gan, ó dàbí ẹni pé ẹ kì í wo fíìmù. Tó bá yẹ pé àwọn madam sìn, wọ́n á ti dá mi mọ̀ dáadáa. Àwọn ipa tí máa ń kórè, mo máa ń kọ story dáadáa. Mo dẹ̀ máa ń act. Kò sí role tí mi lè play. Báyìí báyìí gan mo fẹ́ ṣe production tèmi. So mo sáré ẹ̀ káàkiri, òun ni sister mi ṣe mú mi wá báyìí.
Okay. Iṣẹ́ tó fẹ́ ṣe yẹn sìn, ó máa ná ẹ tó bí èlò?
Ẹ wò ó, bí èkú bá máa ṣe mọ ni ìtẹ́ tí ẹ máa ń mọ lọ́rọ̀ iṣẹ́ tiwọn. Ẹ fẹ́nu ara ẹ sọ, àwọn mílíọ̀nù mílíọ̀nù kan ló máa ń sọ tó máa ń dẹ́rù bèmí.
Bóyá ká tiẹ̀ fi 3 million bẹ̀rẹ̀, ẹ mọ̀ kéèyàn bẹ̀rẹ̀ láti kẹ́jẹ́bú. Fi 3 million. A sì lè manage ẹ̀ sir.
Ṣàìpá àwọn mílíọ̀nù ló máa ń pè.
Okay, 3 million. Nǹkan tẹ́ máa ṣe fún mi sìn, màá ní kí sister kó wá rí mi lọ́la. So, but mo fi ń dẹ́ lójú pé dídùn lọ́sàn máa sùn.
Ẹ máa rán àǹtí mi sí mi. Thank you very much, sir. Ẹ ṣe kọ́ lè máa rán yín sí mi.
Ẹ̀rín ẹ̀ ṣe tún máa kàn báyìí. Ẹ ṣé gan-an, Chief.
Ẹ ṣe gan, sir.
Pẹ̀lẹ́, my dear.
Ẹ wo, àròjọ mú solókun, ẹ jẹ́ kémi náà máa wá ṣáàtì lọ.
Thank you, sir.
This is check of ₦5 million. Tó bá di lọ́la kó lọ cash.
Ha! One, two, three, four, five, six, seven, eight, òdo, òdo mẹ́fà. Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ní wọ́wọ́ tí o. Ẹ ojú ò ní tì yín. Ẹ ṣàṣeyìí. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ lè mọ bínú mi ṣe dùn sí. Ẹ jẹ́ n lọ bá.
Kí owó yìí kó tó jẹ́ tiẹ̀, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yìí.
Yes.
Ọ̀kàkà ń ké, ẹnu ẹ̀ ń ṣẹ̀jẹ̀.
Ta ló ń jà kàkà sá?
Ẹyẹ oko ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Òwe Yorùbá dẹ̀ ni. Mo fẹ́ kí mi pẹ̀lú ẹ̀ka jọ máa ní nǹkan pọ̀.
Chief, ọ̀rọ̀ yìí again. Ẹ mo fi pé èmi àti yín ti jọ conclude pé kò bójú mi kémi àti yín jọ jáde. So why tẹ́ tún wá bring ọ̀rọ̀ yìí up nsìn?
Ó mọ̀ pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ọmọ oko tó bá dẹ̀ jẹ́ fẹ́ jẹ búrẹ́dì, òun náà gbọ́dọ̀ fi iṣu ránṣẹ́ sílé. So tó bá tẹ̀lé jẹ́ kí n débẹ̀ just for once and check it serious.
Ẹ bóyá kí n tún pe àkíyèsí yín sí nǹkan kan. Àbí ẹ ti gbàgbé pé ìyàwó Ilé yín tó ń ṣàbíamọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ti gbà pé èèyàn mímọ̀ mi ni.
Ó sì jẹ́ ká fi yẹn lẹ̀. Ó jẹ́ ká fi tàn sílẹ̀ ìyàwó kí nǹkan ilé tí mò ń bẹ́ẹ̀ sọ ni kò jẹ́ ká sọ̀rọ̀ yìí lórí.
Ẹ̀yin ọkùnrin ṣe wá ya òpònú lẹ́dàá báyìí. Kí ló tẹ̀yin ọkùnrin máa ń fi ọpọlọ tó yẹ kẹ́ fi máa ronú tó yẹ pé ẹ máa fi ń wọlẹ̀? Ẹ ní làákàyè o. Téèyàn bá rán ọkùnrin níṣẹ́ tí ò bá rí bó ṣe máa jíjẹ nù ẹ̀, bó ṣe yin lolúwẹ̀ ràn yín, tẹ́ ẹ̀ bá rí ti jẹ ẹ̀ẹ̀kan lá. Anyway, tó bá yẹ pé torí pé ẹ fi pé ẹ fẹ́ ṣàánú èmi àtàbúrò mi, ìjẹ́ dé fún yín, ẹ ti rí opportunity àti ìfẹ̀yìn mi lélẹ̀. Mo sorry láti disappoint yín. Ẹ gbogbo yìí, Ọlọ́run bá tó ṣe tí yín àṣẹ tí mi.
Èmi máa ní.
Ta ni ẹ? Kí ni ẹ? Kí ló jẹ́? Kí ló já mọ́? Tí bá mú ọwọ́ òsì mi, tí má fi fa irùngbọ̀n, gbogbo ẹ̀ ló máa tú sí mi lọ́wọ́. Ìwà aláìní tìjú, aláìronírònú, ará Galatia yìí. Òde afọ́fúngbẹ̀mù, amúkúnmẹ́kọ̀ọ́, òpònú ayérádà, alákọ̀ọ́ra. Wo mi sórí gbogbo nítorí ojú ẹ̀ lórí ọwọ́ ò lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn olówó gbó tó ń ṣílẹ̀kùn fún mi. Ẹ ní làákàyè, ìròyìn kúrú.
Mọ́nà, kí ló ṣe wà àti géètì tẹ̀ ń bára yín jà? Èmi, géètì. Atẹ́gùn ló gba géètì lọ́wọ́ mi. Ẹ máa gbọ́ pònú. Atẹ́gùn gba géètì lọ́wọ́ wọ. Ọdẹ amukumẹ́kọ̀ọ́. Màmá, ṣé ó ju géètì lọ ni? Sista mi, ẹ káàbọ̀. Ṣé ò sí tí ojú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Àbí àwọn wa tó mú akàn lánàá ti padà di ẹja ni?
Sórí àwọn olówó ìlú wa yìí, olórí burúkú gbà ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Kí ló tó máa ń sọra wọn dòṣì láàlú tó máa fúnni lẹ́dìí ẹ̀sìn fi gbódìdí ẹran lọ́wọ́ ọ̀yàn? Why? Tí wọn bá need help, tó bá lọ sọ́dọ̀ wọn, jálajàla ayé wọn yẹn kò tiẹ̀ ń jẹ́ kó mọ ohun tó ń forí wọn rò. Ọ̀tọ̀ ní tó máa bá lọ, ọ̀tọ̀ ní tó máa bẹ́ẹ̀ sọ. Wèrè wèrè ló pọ̀ nù àwọn tó pera wọn lólówó yẹn.
Àǹtí mi, bíi ti báwo?
Ọlámi, ó dẹ̀ yọ èwo lépo tó wà létí ẹ kó gbọ́ tèmi mọ́ tiẹ̀. Ṣé ò gbọ́ ogun tí mi ń sọ látàárọ̀ yìí? Okay, actually, Chief Williams ò ń ṣe ẹni tí mi mọ̀. Tí ìgbín ẹ̀ bá tẹ ẹnu mọ́ igi báyìí, dandan ni kó gùn. Ṣùgbọ́n lẹ́yìn tó ti kọnu sí mi tí mo dẹ̀ ti sọ pé kò sọ́nà ń bẹ̀ o, èmi àti ẹ̀ tún ti jọ ń ṣeré. Aláwàdà mi ni, a kì í sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, mo understand. Ó ti gbójú ń bẹ̀ mí dẹ̀ wò pé àti dọ̀rẹ́ náà nìyẹn. Àfi bí ṣe dọ́dọ̀ ẹ̀ lọ́sàn-án yìí tó ní kinní kan náà pọ̀n lára tòun.
Sista mi, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò yé mi. Àbọ̀ ejò kì í gbénu sa, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan gangan ni kẹ́ ẹ sọ.
Listen, mo dọ́dọ̀ Chief Williams lẹ́nu, ó fún mi ní check ₦5 million.
Good talk.
Pẹ̀lú condition níjọ́.
Irú condition wo?
Á dà fún ẹ. Chief Williams jẹ́ kó máa yé mi pé Òkèhò, Òkè Kòtò, Ìlàlà, Oǹdó, Ìlàwẹ̀ àti Tógò, gbogbo ẹ̀ ló ń máa dé lára mi. Ó yà ẹ́ lẹ́nu. Èmi wá jẹ́ kó yé pé ara tèmi yìí kò ń ṣe àbàṣà. Mo jẹ́ kó mọ̀ pé mi ò sí nínú àwọn ọmọ játijàti tó ń lọ fi apẹ̀rẹ̀ rù wá fún wọn. Wá sọ fún pé ayé ẹ̀ ò yọ o, ṣé mú cheque wèrè ẹ̀ tó ń gbé káàkiri ojúlù lójú mo kúrò ní.
Ah, no, no, àǹtí mi. Ẹ má sọ pé ẹ dá check yẹn padà fún.
Mi ò dá check ₦5 million padà, mo jùlù láyà ni. Ṣé ara ti èmi torí kò ju ₦5 million lọ? Àbí ó ti fi orí tèmi gbóòórùn mu pé mi ò lè ní owó tó tó 5 million láyé mi? Wo, jẹ́ kí n sọ fún ẹ, ìbùkún Ọlọ́run ló mú ní láì ṣe làálàá o. Fi èmi àti Ọlọ́run lẹ̀, màá wówó fún ẹ níbòmí.
Àṣé kò séèyàn mọ́.
Kò sí èèyàn mọ́ àtọ́.
Àjùmọ̀bí ò kan tàánú.
Ẹni orí rán sí ni kó ṣe ni lóore ló ń ṣe ni lóore.
Ní tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn lóore.
So nǹkan kan lè wà tí wọ́n lè ní kẹ́yìn ṣe nítorí tèmi tẹ́ máa sọ pé ẹ lè ṣe. Ẹ́ orí pẹ́ àìṣe èrè gbàgbé ọlọ́kùnrin sọ̀tàn iṣó ló ń sopa babaláwo. Ẹ ti ẹ̀gbọ́n náà, kí ni àǹfààní orógbó yín? Apá kò láwẹ́, ajẹ́ okòrò, ewé ò ṣeé pọ́nkọ, àtúnika mú gé ẹ̀ka fi dáná. Ṣọ̀gùn tún sọ pé ìwọ ni Tinúọlá, ìkà ni ẹ, ọ̀dájú ni ẹ, aláìmoore sì ni ẹ pẹ̀lú. Wo Tinúọlá, okùn ọmọ ìyá tó wà láàrin mi àti ẹ ó já látẹ̀ní lọ. I am packing my things and getting out of this your house.
Ó gbọ́ tèmi délẹ̀. Ọmọdé yìí o, ṣé mo ti ṣe? Má pàkó.
Hello. Orúkọ mi ni Jayfẹ́mi. Nice meeting you. Ojú yín look familiar.
Eégún mọ ni èèyàn ò mọ̀.
Ó dà pé ẹ máa act pain.
Yeah.
Oh, nice meeting you. Can I hug you, please? Thank you. Oh, kí lẹ wá wá ṣe lára o?
Ẹ mọ̀ pé èmi ò kí ń gbé ìlú yìí, so mo sáré wá rí sísítà mi ni and mo dẹ̀ fẹ́ padà sí ọ̀dọ̀ tiwa lọ́wọ́ níbi tí mò ń gbé.
Okay, down. It's nice having you around. Can you be my guest tonight? Please.
It's my compliment anyway.
Thank you. Thank you. Thank you very much. Èmi àtàwọn ọ̀rẹ́ mi lájọjọ wá mi then I wanted to say hi to them.
If it will make you happy.
Àwọn ọ̀rẹ́ mi lélẹ́yìí. Oyin dà.
Jẹ́ kó kí mi.
Fisáyọ̀. Sulayo. And this is Teniola.
Nice meeting you.
God bless.
Pé gbọ̀rọ̀ kò yẹ kó gbàgbé eléyìí láéláé ni. Tinúọlá, ìwọ gbàgbé ìgbésí ayé ẹ. Ẹ bẹ́ẹ̀ ni, èmi tí mo bí Ọlámídé ni mo bí ẹ. Tí mi ò bá lè ṣì fún ẹ láwẹ́láwẹ́ kò dáa.
Àgbàyà ni ẹ̀ ó mọ́rè ojó ya díẹ̀ alájẹfẹnunu rẹ̀ tẹ́ pé ibi tó bá ń dùn lè yàn mọ̀, ṣùgbọ́n wọ́n gbàgbé pé ọmọ ìgbàyà mi kò sí ní tí mo lè fi ṣe ìpè fún ẹ. Bẹ́ẹ̀ ni.
N tó wà nídìí ọ̀fọ̀ lẹ́yìn ẹ̀ ó wá débi tí màá ti sọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n ẹ promise mi pé tí mo bá tú ọ̀rọ̀ yìí délẹ̀ fún yín, ẹ ní bà ọkàn jẹ́ o.
Tinú, èmi ò mọ tí ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Èmi ò mọ ṣe báyé ló bá mi. Èmi ò mọ tuntun lábẹ́ ọ̀run tó fẹ́ túlẹ̀ tẹ́rù ò bá mi. Kò yé mi tí ó fi yẹ kọ́mọ ọ̀yá àti yẹ kó máa ráre, kó máa sọ òdì ọ̀rọ̀ síra ẹ̀, kí ara ẹ̀ ó sì gbà á débi kó fi inú ó fi ọ̀dọ̀ ẹ sílẹ̀.
Mo ṣe àwọn nǹkan kan lẹ́yìn yìí.
Tinúọlá, ó yá máa sọ tẹ̀lé mi báyìí. Aláṣẹ ìbà, aláṣẹ ìbà, aláṣẹ ìbà.
Mẹ́ta. Aláṣẹ ìbà, aláṣẹ ìbà, aláṣẹ ìbà.
Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká máa bọ̀ lẹ́nu mi.
Àṣẹ tó ń bẹ lẹ́nu ọká máa bọ̀ lẹ́nu mi.
Àṣẹ tí ń bẹ lẹ́nu èrè máa bọ̀ lẹ́nu mi.
Àṣẹ tó ń bẹ lẹ́nu èrè máa bọ̀ lẹ́nu mi.
Èmi Fẹ́mi ọmọ Àdùnní.
Tinúọlá ọmọ Ìbídùn.
Tí mò ń fi ẹ́lẹ̀ sí Nàìjíríà lọ sí Amẹ́ríkà.
Mo wà nílẹ̀ yìí.
Ẹnikẹ́ni tó bá dalẹ̀ nínú wa kó kú bí iná ṣe ń kú.
Ṣé wà àti mo lè tán nìyẹn?
Kò jù bẹ́ẹ̀ náà.
Mi ò kúkú ní dáa.
Tinúọlá, ó tiẹ̀ dáa. Aṣọ ta mi ti kú, wọn tí ì bò mọ́lẹ̀ ni. Àṣé mo ti jẹrà, àṣé mo ti rà á, aṣọ ti pa mí. Tinúọlá, Tinúọlá ó ti pa mí. Tinúọlá, ìwọ bá kùnrin múlẹ̀, wàhálà dé, ìwọ bá ọkùnrin múlẹ̀. Ta ni o?
Èmi ni o, oògùn ọ̀jẹ̀ ń gbádùn.
Bàbá.
Ẹ kò sí igi méjì òbí ń gbó èyí tó fẹ́ ṣe bẹ́ẹ̀ jáde dùn. Èmi náà ni.
Bàbá. Ẹ rọra o.
Ẹlẹ ẹlẹ yà wá.
Ẹ lẹ́ta. Ṣé ò sí àmàlí yín?
Kò sí o. Ẹ dákun, ọ̀rẹ́ mi eléré ńkọ́?
Èkó ló máa wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ń sìn.
Kò yóò sí lẹ́kọ̀ọ́ báyìí. Yeyeyeyeyeye, ìwà lẹ́kọ̀ọ́ rẹ̀ báyìí ewu ni.
Ṣé kò sí?
Torí dùgbẹ̀dùgbẹ̀ kan ń fì lókè, bó bá jábọ́ yóò sì bára lé yóò bára oko.
Kí ló ń jẹ́ dùgbẹ̀dùgbẹ̀?
I mean a problem, every problem tó máa ma ṣe bó sì wá wà wọn. Ìgbà mo wá rí kíní mo wá wádìí ẹ̀ pé kíní yóò gbọ́dọ̀ jálọ̀ ọ̀rẹ́ mi lórí. Mo wádìí ẹ̀ pé kí leléyìí, ikú ni mo rí. Mo wá gbogbo ọ̀nà tí mo fi lè rí kú ọ̀hún kúrò lórí rẹ̀ mọ́ bàbá, àmọ́ ikú ọ̀hún ọ̀lọ́ àfi tá a bá rí la lè ṣe àwọn ètò kéékèèké kan ká lè yẹ ikú ọ̀hún kúrò lórí rẹ̀ báyìí o. Ikú bẹ́ẹ̀ ni, àmín, ikú gangan bẹ́ẹ̀.
Ẹ
Mo pe fóònù ẹ, mo pe fóònù ẹ kọ lọ ni mo wò pé abẹ́rẹ́ tó lókun dè lọ́rẹ́ mi eléré kọ yọ sọnù mọ́ ń lọ. Ẹ dákun, ẹ bá ń wá.
Tinúọlá, Tinúọlá, ẹ bó ṣe máa wò mí níran, kí ni mo fẹ́ ṣe, kí la fẹ́ ṣe?
Ẹ máa lọ sẹ́kọ̀ọ́, máa lọ bá a lọ́dọ̀ àwọn ọ̀rẹ́.
Ẹ wo bàbá yìí ló já ṣe sórí o lè rí kọ́ máa pé àbóhùn ṣiṣẹ́ kan lọ́wọ́ o, kò gbà bẹ́ẹ̀ o, mo gbọ́dọ̀ rí lónìí o dẹ̀ ní dandan tàìdán sórí kí ní sékéré ọwọ́ àfìgbànú Sáni ọ̀tẹ̀lẹ̀ ọ ìwọ mú dọ́dọ̀ mi bàbá ti yẹ kúkú lórí rẹ̀ kọ́ máa lọ bí jọba lọ́lọ́la.
Ẹ má bínú sáà, mo mí pé ẹ kò need kí n fi nǹkan kan bá a nu kí n tó bá Ọlá mi sọ̀rọ̀. Mo mọ bí ṣe máa bá a sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́ sí mi lẹ́nu.
Ẹ dákun, má jẹ́ ọpẹ́ ṣe rí kíní ọ̀hún tó bá dé sí mi báyìí máa gùn mí ni, kò jẹ́ mi gan gbádùn ara mi mọ́. Mo lè gbà mí ò lè ní kí n máa lọ Kánò pẹ̀lẹ́sẹ̀ pé òun pàdé mi lójú ọ̀nà yóò sì pàdé mi. Ẹ dákun tó lọ, mo gbọ́dọ̀ rí kíní ikú.
Ṣe á mú wa.
Ẹ dákun, ẹ máa wá aago ẹ sí ìyá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, ẹ ṣé, ẹ̀ ní dààmú, mo dúpẹ́ o. Ó yá, ó yá, máa wò náà. Tinúọlá, máa wò náà, kí ló fẹ́ mú? Ẹ ó yá, wá lọ gbé, wá lọ gbé ọkọ mi, wá lọ gbé báàgì.
Who knock? Who knock? Yes, can I? Come in, come in, come in, come in forward. Ẹ ọlá mi wà nílé, àmọ́ ẹ̀ lè rí.
Ṣé mi àti yín jà bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún mi tí bá ti wá wò ó ni? Ẹ wò ó, eléyìí wà important gan, ọ̀rọ̀ ẹ̀mí ni tá à ń sọ yìí. Ẹ jọ, ẹ ní fojú sunkún ọmọ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Can I tell you something? Sórí tó bá jẹ́ pé kejì mi ló wà ń bí ni, wèrè ẹ̀ sán lórí ju tèmi lọ, yóò ti lù ọ́ yàtìjàtì. Wọ́n ti fún wa ní ultimatum bá a gbọ́dọ̀ jọ wọnú bímọ. Why are you disgrace me like this? Kò sílé.
Ẹ jọ, ṣé Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́.
If you move there, if you move there, I will gun you down. Wàláì tàláì, ọmọ pé mo burú.
Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀?
Ọlámídé.
Hey, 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 wait. Ọlá ẹ̀ wo? Sister, kí ló dé náà? Ṣé wọ́n ní ẹ̀wọ̀n mi ò dẹ̀ fi mí lọ́rùn lẹ̀? Leave me alone, let me be. Kí ló ṣẹlẹ̀ náà dẹ̀ fi mí lẹ̀? Wọ́n ṣàṣìlẹ̀ mi kúrò lé ẹ̀.
Èmi ò lè kúrò lé ọlá, ìwọ ló bínú kúrò nínú ilé wa.
Ẹ ní ẹ̀rí ọkàn. Tí o bá lé ẹ̀rí ọkàn ló ní wá mi. Ibi tí mo wà tí mo tún ti ń jayé, mo tún fẹ́ disturb mi ò dẹ̀ fi mí lẹ̀, fi mí lẹ̀.
Lámìdé, kò rí bẹ́ẹ̀ mọ́, màmí ń béèrè ẹ̀ wò, bàbá oògùn jẹ́ ń gbádùn, wàhálà ti ṣẹlẹ̀ gan, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí o, it is very very compulsory.
Ó ti tó, ẹ ní làákàyè ni àbí báwo lọpọlọ yìí ṣe wá kú báyìí? Ẹ̀yọ́ ní kẹ́ fòun sílẹ̀ lọ́rùn, ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ ń tójọ́ kiri. Kí ló dé? Ẹ fẹ́ lè kúrò lé ìyàwó ẹ̀ ni?
Ilé ìyàwó.
Bẹ́ẹ̀ ni. And you, báwo ló ṣe wọlé síbí báyìí?
Kò yé mi náà.
Ó ṣí gẹ̀ẹ́tì ni.
Mo sì, mo sì.
Ó dẹ̀ tí.
Mo tì í.
Ó yá, lè bọ́ síta.
Gbẹ̀dàn.
And mind you, níjọ́kíjọ́ tó bá tún àlá wọn kí wọ́n wọnú ilé wa, iṣẹ́ ẹ̀ bọ́njọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Accepted. Accepted. Accepted.
Ọ̀rọ̀ ẹ̀mí
Ó lè ti gẹ̀ẹ́tì yẹn fún mi.
Accepted. Accepted, olúwa mi. Accepted.
Ọlá kúlẹ̀ abiyamọ o. Bọ̀dá ṣẹ́rí, àgbàlagbà ní, ẹ jẹ́ kí n sòótọ́ ọbẹ̀ fún yín. Ṣẹ́rí, ìyá tó bí èmi àti Ọlámídé, ìyá kan náà ló jọ bí wa o. À ń ṣàràbà tán. Ṣé wá rí ìyá yẹn, tí ìyá yẹn ò bá rí Ọlámídé lẹ́nu, ó lè kú. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ó ti la ẹ̀mí tí òun lọ. Tí bá ní kí n máa sọ ilẹ̀ aṣú, ẹ kàn ṣe mí ní favour kan, ẹ bá mi bí Ọlámídé kó tẹ̀lé mi máa lọ lé. Tí màmí bá rí, ara wọn á tún yá.
Kẹ̀kẹ́ jọ máa lọ.
Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fún Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Can I do me one favour? Ṣé tí wọ́n bá wá lé èmi náà ní ẹnu sẹ́ni, ẹ ti rí sẹ́lé epo fún mi àbí ní airport tí mo ti plane ṣiṣẹ́? Ó yẹ wá máa lọ.
Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́.
Ẹ máa ṣé kájọ máa fà á?
Àjọ.
Ẹ ó yẹ ajá àjọ máa fà á gbà náà.
Mo ń.
Ẹ mọ bó ṣe ń lọ.
Ẹ bá ṣí, ẹ bá ṣí, ẹ bá mi ṣí.
Ẹni sùn. Wọ́n gbọ́jù, wọ́n gbọ́jù. Ọ̀ya, out. Idiot, nonsense, kọ́kọ́. Lágbọ̀kún ẹni sọ bọ́ lọ́ọ̀ mi, ẹ má jẹ́ sọ bọ́ lọ́ọ̀ mi, ẹ dá.
Ọkọ̀ ya máa tó bá dúdú àgbà mi.
Ọ̀gá mi a máa sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀rìn bàjẹ́ bàjẹ́.
Bá ń gbọ́ ọkọ̀ ní kí àwé a máa rìn.
Àjẹpẹ́, nígbà tó mọ̀ wípé mọ́tò yìí máa dá mi dúró, kí ló ṣẹlẹ̀ tí o ṣe lè gbé kọ́kọ́rọ́ Camry yẹn síta fún mi kó jẹ́ kí n gbé yẹn lọ?
Ẹ̀ṣẹ́ tiẹ̀ rí, òun ni yóò dá dúró, kì í ṣe èmi, àti pé ilé náà ó ti fẹ́ẹ̀ parí ẹ̀. Ọlọ́run jẹ́ rí tẹ́ ìgbéyìn lọ́mọ inú ọ́fíìsì ní ibi tí ẹ̀ ń lọ, ilé ló ọ́fíìsì.
Igbó o, Saheed.
Ọ̀gá, ẹ má bínú. Sẹ́ẹ̀rí AC mi la mọ́tò yìí, òun ló yọ. Ah, sorry, AC pipe ẹ̀ òun ló yọ. Kò ní dákẹ́ má gba ọyẹ́ débi tí ẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ ni ó ṣe é sànjọ, idiot. AC Milan nínú mọ́tò, ṣé bíbá jẹ́ San Siro?
Ẹ dọ̀mọ̀, a máa gbá bọ́ọ̀lù jù. Ẹ mọ̀ bá bí e ó máa gbá bọ́ọ̀lù fún Nàìjíríà.
Orí ẹ̀ ò pé.
Ẹ but ṣebí mechanic ni wọ́n pera ẹ.
For a very long time ni o.
Ẹ má bínú.
Àjẹpẹ́, lọ mú kọ́kọ́rọ́ Camry fún mi.
Eléyìí kan máa ba mọ́tò
Lọ mú kọ́kọ́rọ́ Camry fún mi. Lọ mú kọ́kọ́rọ́ bá mi ti bọ́nẹ̀tì. Ti bọ́nẹ̀tì, ó ṣe gan. Ah! Ìwọ wúmà yìí, kí ló dé? Ṣé mo sọ pé kí ló tún wá ṣe inú ilé mi? Wọ́n fi ṣọ́ni mẹ́ja ni.
Olúwa mi, kọ́kọ́rọ́ ni o. Olúwa mi. Olúwa mi, kọ́kọ́rọ́ ni.
Ọlámi. Ọlámi.
Àwọn ni mo rí lọ́jáde ní ìsìn.
Àwọn àti ẹnìkan tó wálẹ̀ kan tán ní pé ẹ̀gbọ́n wọn ni wọ́n o.
Wọ́n jáde.
Wọ́n jọ lọ báyìí.
Wọ́n jáde. Ẹ wá wọ̀ mí rọ̀.
Mo lọ mú kọ́kọ́rọ́ náà ni.
Wọ́n jáde.
Yé! Yé!
Ọwọ́ mi rọ̀. Wọ́n jà ọwọ́ mi rọ̀.
Yé!
Ọwọ́ mi rọ̀.
Ẹjọ́ ni kí n ṣe ẹ wọ́ o!
Ọwọ́ mi rọ̀.
Ẹ wọ́ o!
Yé! Igbó igbó sàyí.
Sálárì ò ní jàgbá báyìí ní ìsìn. Nígbà tá a dúkò sọ́sẹ́ tá a ránṣẹ́ tá a rí pópó báyìí. Ọ̀rẹ́ mi eléré, mo mọ̀ dúpẹ́. Ọ̀rẹ́ mi eléré, kí ló dé tó wá ń ṣe báyìí? Ọwọ́ aṣọra rẹ lóṣù tí ń retí rẹ̀. Àkọ́dà àmọ́ bó ṣe dé yìí, orí kú ọ̀yọ́, ìwọ gangan làbọ̀ máa pè ní kúyẹ̀, nítorí tó o bá mọ kútẹ́yẹ̀ lórí rẹ ni tó o bá rájẹ́ ewu tí ń lọ ọ̀bà dákọ̀ fún ẹ̀yìn. Àmọ́ ẹ̀yin tó yà á máa dúpẹ́ lọ rẹ̀ rí, torí wọ́n bọ̀ wọ́n ní ọpẹ́ yẹ ọfà, ọpẹ́ yẹ àpò, ọpẹ́ yẹ òǹtàfà, ọpẹ́ sì yẹ ojú tá a mú sọfà dọ́dọ̀ ẹranko. Ẹ̀gbọ́n rẹ tọpẹ́ yẹ ní.
Ọlọ́run ọba ní ká dúpẹ́ fún, torí bíi bẹ́ẹ̀ kọ́, bí mo ṣe lọ ni mi ò bá ṣe bọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọlá mi ti fi àìní sùúrù ba nǹkan jẹ́. Ọlá mi, mo fi Elédùmarè bẹ̀ ọ́, bá mi tọ́jú ìyá wa dáadáa o. Má jẹ́ kí ìyá wa ó sunkún àárọ̀, má jẹ́ ó sun tọ̀sán, má sì jẹ́ ó sun talẹ́. Mi ò wá nífẹ̀ẹ́ kí o fi ìgbà kankan gbàgbé wípé o ní ẹ̀gbọ́n kan rí tí orúkọ ẹ̀ ń jẹ́ Tinúọlá.
Òun náà jẹ́ ṣe bẹ́ẹ̀, àbí ìyá tó bí gè ńlọ́ba dùbí, ọ gbọ́dọ̀ gbàgbé ìyá yín nígbà kankan o. Ọgbọ́n ọ̀rọ̀ tẹ́gbọ́n rẹ sọ òun. Àmọ́ ẹ̀yìn mò ń gbọ́ òórùn ìyẹ̀pá.
Èmi ò gbọ́ ohun kankan.
Ọ̀gbọ́n.
No, my money, you dey play. My money.
Come down there.
Where my money? Oya ṣí boot yẹn.
Ìbò lówó yẹ wà.
Where my money? Oya bọ́ sílẹ̀.
Ẹ jọ̀ọ́.
Bọ́ sílẹ̀, owó mi dà. You dey craze. My money. Tí o bá sọ̀rọ̀ kí n fọ́ fọ́ orí ẹ̀. Where my money? Bọ́ sílẹ̀, you dey craze. Open the boot. You dey craze. Open the boot. Oya. Oya, oya, oya. Bring the money. Bring the money. Bring the money. Open the money. You dey craze. I will never baba sọ for your eye. Oya bọ́ sílẹ̀. Bọ́ sílẹ̀ lọ́wọ́ fún ọ yẹn. Mate! Move it! Move it! Move it!
Ọ̀rẹ́ mi eléré, sọrí ẹ̀gbọ́n rẹ, ó ti dé ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ o, ó sì ti dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Àmọ́ ìwọ, iṣẹ́ kù tá a ṣe o, ẹrù ń bẹ lọ́rùn ọ̀gẹ̀dẹ̀. Wo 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 wo, kàlò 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 wọ́dà. Àwé tẹ̀lé mi náà. Má ọ̀rẹ́ mi.
Òrìṣà ajé.
Ọ̀nà ọ̀la.
Òrìṣà ajé.
Ọ̀nà ọ̀la.
Òrìṣà ajé.
Ọ̀nà ọ̀la.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé èní ìlà yà sọ́tọ̀ láti mú ẹran ètùtù wá fún Túnráyọ̀ láti fi ṣe ajé fún, àti àdéhùn tó wà láàrin àwa àtòrìṣà ajé pé ẹni tá a bá ti ṣe ajé fún gbẹ̀yìn, òun ni ó mú ẹran ètùtù wá fẹ́ni tá a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ajé fún. But to my surprise, Fèyíkẹ́mi tó yẹ kó mú ẹran ètùtù wá fún òrìṣà ajé, ó wá dórí akáyín tiẹ̀, àkàrà wá dé egun. Ó jọ mí lójú púpọ̀.
Godfather, kò yé mi náà o. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo gbìyànjú, mo gbìyànjú gan. Ẹran tó ṣe pé Mo ti ń bọ́ látijọ́ ọjọ́ yìí. Mo ti ń tọ́jú ẹ̀ látijọ́ ọjọ́ yìí. Ọ̀sán yìí ló padà jákùn mọ́ mi lọ́wọ́ o.
Fèyíkẹ́mi, kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Ẹran já mọ́ ẹ lọ́wọ́.
Fèyíkẹ́mi, mo fẹ́ kọ́ ọ padà o. Òdi aṣọ ni, ẹnìkan ò kí ń rajà kó ra ìmọ̀. Tó mọ̀ wípé tó bá fi mú wa tó àbá fi ẹran ètùtù lẹ̀ lẹ́nìí, ó mọ ewu àti ìdààmú tí ń bẹ ń di ẹ̀ tá a bá fi lè mú ẹran ètùtù fún òòṣà ajé lónìí. Alukoso lọ̀gá àwọn ẹni tí ń laro, àgbẹ̀ lọ́ba àwọn alùṣẹ̀kẹ̀rẹ̀. Bí àgbẹ̀ ọ̀bá gbin kèǹgbè, kí lálùṣẹ̀kẹ̀rẹ̀ ó lù? Ǹjẹ́ alukoso òde ayé, aluwàwà lóde ọ̀run, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu mi kẹ́ ẹ mú un ṣàṣẹ. Gbogbo ajé tí wọ́n ń bẹ lára rẹ, ó kúrò lára rẹ báyìí, kọ́ wá bọ́ sára Fèyíkẹ́mi. Kọ́ wá lọlé olókun, kọ́ lọ rè kájé wá, kọ́ lọlé ọlọ́sà, kọ́ lọ rè kó ajé wá. Gbogbo ajé tó o bá kó dé, kọ́ ọmọ kó fún Fèyíkẹ́mi. Ẹ̀ nítorí bádìyẹ bá dórí àbá pàwùdà, ọ́ dàṣẹ. Fèyíkẹ́mi, ọ̀dọ̀ ọmọ ayé lónìí nù ọkọ̀ lórí àga rẹ̀. Ajé ọmọ so fún ọ jẹ.
Àṣẹ.
Ọmọ bájé jẹ, ọmọ bájé mu, ọmọ dajé bora bí aṣọ ni, ó tún bá wọn tòṣì mọ́. Ọ wá rí ó kú oníbọn ró o, torí kokoko báyìí láàrán fa dití. Ṣọ́ ọmọ wípé Tẹ́níọlá òun ló mú ẹran ètùtù wá fún wọn o. Èèwọ̀ tó wà ń di rẹ̀ ni pé bọ́ bá dìwòye ọdún kan gbáko, ìwọ náà wàá mú ẹran ètùtù wá fẹ́lòmíì. Bọ́ ọ bá wá kọ̀ tó ò mú wá, ọmọ kéékèèké ọ̀sà láńgbáláńgbá, àgbàlagbà ó sáré, ẹni tó gẹ̀ẹ́sìn gan ò ní lè bá, nítorí ohun burúkú a máa rélura wọn, ohun burúkú ó sì mọ rélura wọn pẹ̀lú. Aláboyún ó dorí ìkúnlẹ̀, yóò rọ̀ kẹ́kẹ́kẹ́, oníbàbí yìí o, àbíkú ní ọmọ bí, yóò wá mú ọwọ́ osùn, yóò fi lu ògiri gbígbẹ. Àmọ́ bọ́ ọba ti ṣe léyìí, áwù kò sí ìyọnu mọ́. Bọ́ ọba wá kọ̀ tó ò ṣe, gbogbo wa pátápátá tá a jókòó yìí ńlá wà nù ìṣòro, àmọ́ orí rẹ ò ní jẹ́ ó burú fún ọ.
Àṣẹ. Olórí kò ní bàjẹ́, kò bàjẹ́ látòrí àwọn aṣíwájú, kò ní bàjẹ́ látòrí ẹ̀ lọ́fọ́kàn yín balẹ̀.
Bẹ́ẹ̀ni, Godfather, a kú oríire èmi o. Godfather tábàlájì kò báyìí.
Túnráyọ̀ lọ́kàn kọ́ máa rè múra lẹ̀.
Fèyíkẹ́mi, ó ti ṣiṣẹ́ o. Ṣé o fẹ́ kí ó ti orí mi bàjẹ́ ni? Ó jẹ́ tètè kóra síta láti lọ bá mi wá ẹran ètùtù mi wá. Bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò ní gba omi, kó gba ẹyìn, kó tún pa ṣoṣo náà fẹ́mi àti ẹ̀.
Àà, Motúnráyọ̀, orí ẹ̀ ò pé ni, àbẹ́tí ẹ̀ di. Ṣé ò gbọ́n bíbá nígbà tí mo sọ pé ẹran jákùn mọ́ mi lọ́wọ́ ni?
Ṣé ìwọ létí ń dùn ni àbẹ́mi létí ń dùn tí ò bá kí ṣe pé orí tiẹ̀ ò pé? Ìgbà tó o gba ẹran tiẹ̀, ṣé káwọn náà má gbẹ̀ràn tiwa àbí kémi Túnráyọ̀ má gbà tèmi?
Bóyá kó wá fún mi ṣẹran ètùtù ńgbà yẹn o.
Òrìṣà ajé, òrìṣà ajé, òrìṣà ajé. Godfather, ẹ̀ ń wòran ni. Èwo ni ìsọkúsọ tí Túnráyọ̀ àti Fèyíkẹ́mi sọ lẹ́nu, tí gbogbo wa sì mọ̀ wípé àìfètùtù ajé sílẹ̀ lẹ́yìn ó léwu, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Godfather, àtúnṣe ló kù o.
Ó yé mi. Fèyíkẹ́mi, kí ni ìdásẹ̀ ẹran tó so mọ́lẹ̀?
Ọlámídé ni.
Ọlámídé. Ọ̀nà ìdímọ́lọ́kọ́, ọ̀nà kì í dí máládà, igbó ò ní dí títí kọ́fà ọmọ wọnú ẹ̀. Ọlámídé, ibo ló wà?
Ngbà tí a bá lẹ́dẹ̀ ikú ẹ̀dẹ̀ ìrùn kòkòkò la ẹ̀dán lé ọ̀dẹ̀dẹ̀ lónìí o, bára rẹ̀ ó ti lè nù ú. Sìgìdì àwọn ìyá mi rè ọyá máa wí fún un, àbá gbọ́ pé kíkúrú ni iyì gbó ọyá máa bá wọn sọ gbogbo ń tó bá fẹ́ níbi máa wí ni. Tó. Ẹ̀yin tẹ́ ẹ láyé o, ojú àgbọ̀dọ̀ tì mí tọ́jú ìtì náà lẹ́ ọdún mìíràn bá gbọ́n mèrè kún sẹ́bọ̀ sọ́gbà tó ń tọ̀nà tààrà sí ilé ìfẹ́ bọ̀ tó àpàdé òmùlérò àwọn olé alára tó pé kọ́ńdà wọn fàkàn kò wọ́n sẹ́bọ̀ bẹ́ẹ̀ wọ́n wọn lórí kékeré ni eléyìí ẹjọ́ yẹ kíní kìí sọmọ kò sílẹ̀ ẹjọ́ yẹ máa lọ́wọ́.
Wọ́n bọ̀ lóòótọ́ ni o, ẹran jákùn lóòótọ́ o, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹran dé bá wa tán nìsín.
Ẹ̀yin yá mi, ẹ dá mi lóhùn, ẹjẹ́ mi ní o tèmi, ẹjọ́ ojú ṣe o, ẹjọ́ ojú ṣe o. Ẹ̀tọ́ láyé o, ẹ̀tọ́ láyé ọ̀dọ̀ tó ti. Ọ̀bọ̀ tá ṣe ìfún mi báyìí ní sí, tá ń pa mí lọ́rẹ̀ báyìí ní sí. Wọn lọmọ owó ń kọlà kú ọmọ òun á kú mọ́ ń lọ́wọ́ yìí. Kí mo ṣe fẹ́ sẹ́nu wí fún ya rẹ̀ o. Ta ní relé alára kọ́ bá ń kéwé gbolú wọn lé alára. Eléwo ní rèjì wòrò kò kọ́ bá ń kórè sátálà lù. Kó gégúngún bí ìyá ọmọ ọlọ́gbọ̀n dànfà mọ́rílé ẹranko sírí tí ìyẹ́rí di ọmọ fọ̀fọ̀ tí fọ́ dídùn lọ. Ọ̀rẹ́ mi àtòkù báyìí ọmọ sí o. Kílè ìṣẹ̀dá Ọlámídé ní mo dà ọmọ nílò lọ ẹja tó lọ tí òde nù bù, ọ̀ní lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ọ̀dálẹ̀ odò. Ayé rẹ̀ ń bẹ láyé ò tí ì jẹ́ tán. Kèrèǹgbè òfìfo kọ́ máa bọ́dọ̀ sísàn. Kèrèǹgbè òfìfo ilé rẹ̀ ń bẹ láyé ò tí ì kọ́ tán. Kèrèǹgbè òfìfo kọ́ máa bọ́dọ̀ ọ̀hún sàn. Kèrèǹgbè òfìfo ó yá máa bọ̀ wá wọlé sí olùrìn rẹ̀. Ó yá kọ̀bọ̀ ní àyè ayé sóbè mo ní kó wọlé sí lára báyìí.
Dúró mẹ́. Agbẹ́dọ̀ igúnnugún ní gbẹ́bọ̀ sálọ ayé, àkàlàmàgbò ní gbẹ́bọ̀ sálọ ọ̀run, kànnàkànnà ní gbẹ́bọ̀ orí oro. Ó yá máa bọ̀.
Ọ̀gbọ́n mo wí fún ọ ni. Ọ̀yá dúró mi tó dẹ́hùn lọ́yà. Àwọn àṣẹṣẹ ìṣègi ẹnu ọ̀sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀ságbẹ̀lẹ̀ ọmọ ejò wọ́n, ọ̀ságbẹ̀lẹ̀ ọmọ eré fà, ọ̀ságbẹ̀lẹ̀ ọmọ ejò méjì langbalangba lórí ewé. Wọ́n dín wá fún amúkọ́sẹ̀wà tó lóun ò ní kú mọ́ ọba ní wọ́n fi jẹ. Are you stupid? Come over here. Wá wọlé sílẹ̀. Èmi mọ̀ ń bọ̀ sọ̀rọ̀, èmi ògùn ọ̀jẹ̀ ń gbádùn bàbá làwa ni.
Look at this stupid babaláwo. Ìyẹn náà tó ń sọ òyìnbó. Lísìn sí mi. Pagúnugún bọ fáwọn wọn nílé alára. Pàkàlàmàgbò bó sì awo wọn lóde ìjẹun. Pàtí òróbọ̀gún aláyàbí ọ̀bẹ ẹbọ. Ó yá máa bọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ̀ lọ́dọ̀ mi.
Ayá dúró níbi tó àdéhùn. Ẹrọ fóònù ọ̀gbọ́dọ̀ bẹ́rí wọ́. Dúró mi tó àdéhùn. Ó ti yé mi. Ẹ̀fúùfù ò ní balẹ̀ kó mú nǹkan lẹ̀ jẹ́ gbé. Kó tó balẹ̀ á rí. Èmi á mú nǹkan lẹ̀ lónìí. Ṣàngó! Èṣù o! Ọbàtálá Ọbàtásà! Ọba takuntakun lóde ìrànjẹ́! Àti gbogbo ẹ̀yin gbárùmọ̀lẹ̀ tẹ́ ẹ pààyàn rí lóde ayé. Mo fẹ́ gbẹ́sẹ̀ kú fún yín o. Aláyè bá ń pa o. Aláyè bá ń pa o. Ẹ bá ń pa o. Tó mo ti gbé ayé fún yín lónìí o. Ikú kàn yín. Kí lẹ fẹ́ mọ̀ wí? Ẹ gbàgbé bá èmi tó kùn kùn jẹ́ ń gbádùn ara mi mọ́. Èmi ògùn jẹ́ ń gbádùn. Ẹ kò mí lónìí, ẹ kò jẹ̀gbọ́n. Ẹ kò mí lónìí, ẹ kò àdánwò. Mọ́mọ́ tí bẹ̀bẹ̀ kẹgbẹ́ bẹ̀ mí o, mọ́mọ́ tí bẹ̀bẹ̀. Ẹ̀yin tọ́lá yé, ẹ jáwé oríjì fún mi, mọ́mọ́ tí bẹ̀bẹ̀ kẹgbẹ́ bẹ̀ mí. Ọwọ́ ṣẹ̀ṣẹ̀ ìṣègi, ẹnu ọ̀rọ̀ sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Èyí ní kọ́ ọmọ lè yíwọ̀n ẹnu mi. Àpadà ní kọ́ ọmọ pọ̀rọ̀ ẹnu mi dà. Panumọ́ àbò òní bàbò wíjọ́, tábàfẹ́ òní bàbà òfìfọ́ ọ̀hún. Ọ̀rọ̀ tó kẹ̀kẹ́ bá balẹ̀ sọ́ni lè ó gbọ́, èyí tí mo wí lónìí kọ́ ọgbọ́n bẹ́ẹ̀. Ọ̀yẹ́ lọ́nà wọlé.
Dùgbẹ̀dùgbẹ̀ morúgbọ ẹbọ dàná o, àjàngóró dùgbẹ̀dùgbẹ̀. Ẹ gbà báyìí fọ́ọ̀mù ah dàbá àwọn kinní wọ̀nyí ò tiẹ̀ mọ̀ mi. Èmi ò mọ̀ jẹ́ ń gbádùn bàbá làbá mi tóògùn bọ̀ jẹ́ ń gbádùn ara mi mọ́.
Tá mò ń wò yìí. Pọ́pì.
Ah, mọ́mì.
Báwo ni?
Pọ́pì.
Ọjọ́ mẹ́ta. Jàre.
Ṣé kújọ́ mẹ́ta wà?
Ó jàre.
Bá máa mi láì bó ṣe máa ń rìnrìn ẹ̀. Báwo ṣe máa ń rìn àwọn òrìn ẹ̀ yìí? Ẹ́ mo hu ẹ lẹ́fún ẹ̀, mi ò rí ẹ, mọ́tò pàgbọ́ ẹ kò lọ. Ó dẹ̀ mọ́ kó ní nǹkan tá à ń pọ̀ ṣù. Mi ò láì gbogbo nǹkan báyìí náà.
Pọ́pì, ọ̀pọ̀ ìjì ló ti jà. So many things happened in your absence. Ṣó fẹ́ gbọ́? Sister mi ti kú.
Àǹtí tèmi ti kú. Ẹ gbọ́.
Tinúọlá ti lọ.
Mọ́mì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ro ṣe bọ́. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn, Ọlọ́run á foríjì wọn. Àwa Tàdé kù lọ́wọ́ yín náà, Ọlọ́run á jẹ́ ká dirun dìgbà mọ́ yín lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ìgbà wo náà wà lọ? Báwo ló ṣe ṣẹlẹ̀?
It's a long story. It's okay. So, what's cooking?
Ẹ ọ̀tọ̀ tẹ́ni kọ́ tèmi wá rí ẹ fún tẹ́lẹ̀.
Kí ni ẹ?
O ṣáà mọ contract àwọn Telesim Multimedia tá lọ submit yẹn. Wọ́n ti approve ẹ.
Wọ́n ti approve ẹ̀?
Yeah, in fact, ká ní mo ní signature dání ni màá mú check débi báyìí now. Màá mú mi check tèmi àti ẹ lọ fún wọ́n ti grant ẹ. In fact, ká ní mo ní signature lọ́wọ́ ni 20 million contract.
20 million.
Ọlámídé.
20 million. Ah, mọ́mi, mami, mami, 20 million, 20 million.
Ẹlẹ́dàá, ṣé pé tí mi á tún gbọ́rẹ̀ inú ayé mi yìí, ṣé pé mi á tún jẹun ọmọ? Mo mà dúpẹ́. Ah, Ọlọ́run, mo dúpẹ́, o ṣé o. Ah, ṣùgbọ́n Ọlámídé, báwo ni bá ṣe dùn tó kí Tinúọlá ó wà nírú ọjọ́ ẹni.
It's okay.
Mọ́mì, mọ́mì, máa ròyìn ṣe ti gbọ́ báyà torí nǹkan ṣe kọ́ lọ́lọ́run bó ṣe rí Ọlọ́run mọ̀ sí.
It's okay.
Ṣe ti gbọ́ mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má ronú.